Káàsán, mo kí gbogbo àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí gbogbo àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Pàápàá jùlọ, mo kí gbogbo àwọn Mùsùlùmí tó jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, mo kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì tó jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe tó jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ nílẹ̀ yìí ní lókè òkun káàkiri gbogbo àgbáyé bí àjíǹde ara máa jẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú, a ò ní rógun nílùú Ògbómọ̀ṣọ́, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà, gbọ́nmi sí omi ètò, a ò ní rí, a ò ní rí jẹ́ ẹ̀sìn. Ogun ilé ò ní jà wá, ogun ta ò ní kó wa, àmì àṣẹ, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Kí n tó tẹ̀síwájú, mo kí bàbá wa ẹni ńlá, ẹni ìyẹn ní àpọ́nlé, bàbá wa ẹni àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Mo kí wa pé kádé ọpẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí rúkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, kó dọ́kẹ́ni, káwọn ẹ̀ṣọ́ ọba kó jẹ kó pẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Mùsífìlà forí adé, mùsífìlà forí adé, orí ìdọ̀bálẹ̀ ni mo wà. Káṣọ pẹ́ lẹ́nu yín lọ gbáà, ọ̀pọ̀lọpọ̀ àláfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gùn fún bàbá wa. Bí tí wàá wù kẹ́ pẹ́ láyé tó, ẹ̀mí àlàáfíà yóò gùn ju ẹ̀mí lọ, àmì àṣẹ. Ọ̀rọ̀ lórí oyè Máyégún ìlú Ògbómọ̀ṣọ́, ẹ rí wípé oríṣiríṣi òní àwọn àṣírí tó ń tú jáde, oríṣiríṣi ni àwọn ọ̀rọ̀ ìkọ̀kọ̀ tí padà ń tú jáde ní kẹ̀tíkẹ̀tí. À ń gẹ́gẹ́ bí àdéhùn tí a ṣe fún wa wípé a ò ní jẹ́ kó fò wá ru, a ò dẹ̀ ní jẹ́ kí etí wa kó di sí i. Kò wá sóhun méjì tẹ́ máa ṣe fún wa o, kò sóhun méjì kankan tẹ́ lè ṣe fún wa ju wípé ká subscribe. Àwa tá a ti wá subscribe tẹ́lẹ̀, àwọn màmá wa, bàbá wa tí ẹ ti subscribe, àwọn olólùfẹ́ wa tá a ti subscribe tẹ́lẹ̀ kan náà ni ẹ̀kan notification ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube ní jákòbọ̀ nínú àkáǹtì wa, ẹ̀kan náà ni. Àwọn olórí alálùbáríkà tẹ́pà tí ń wo fọ́nrán bọ̀ wá tọkàn wò síbẹ̀ níbi ká subscribe, àsìkò ti tó. Pẹ̀lú àwọn olórí alálùbáríkà tẹ́pà gbà àkọ́kọ́ ni láti wo fọ́nrán wa, àsìkò ti tó láti subscribe. Ẹ wá tẹ̀lé mi. Fídíò yìí, ẹ jẹ́ ká wò sàlẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún àrètí àkọ́ subscribe sí SUBSCRIBE subscribe. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí báyìí, yóò padà yóò wá di subscribe, SUBSCRIBED, yóò gbé dísẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yóò yí padà, yóò di aago 3, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Ìṣesí kọjọ́ wọ̀ tán fóònù yín tàbí kọjọ́ wà láàfíà fóònù yín tó wà lókè ẹ̀ pátápátá tí wọ́n kun ní ẹ̀ dúdú tàbí funfun tí wọ́n kọ AWS ẹgbẹ̀rún gangan ní ká tẹ̀. Tá a bá ti tẹ̀ ẹ́, notification nìyẹn. Ní kété táwọn afúnra bá ti ń jáde, tó bá ti wà lórí live, tá a gbé short jáde láyà ń comment láti price comment wa ní ọ̀jẹ̀ ní àkọ́kọ́ tí a kọ́kọ́ máa rí. Subscribe yẹn wá túmọ̀ sí wípé àwọn fọ́nrán tá a ti ṣe ká tó ṣe léyìí, tá a bá wá wọlé ká wò, ká tún wò, ká wá padà sẹ́yìn, subscribe yóò fà lórí ẹ̀fẹ́ láti gba àwọn fídíò tá a ṣe sẹ́yìn pátápátá lẹ́yọ̀kẹ́ ìjẹ́ wá wò lọ lẹ́yọ̀kẹ́ ìjẹ́ yọ̀kẹ́ ìjẹ́ wá wò lọ sẹ́yìn gbà á wà rí pàtàkì iyọ̀ dùn. Ibo nílùú Ògbómọ̀ṣọ́ ti ń bọ̀, ibo lábàdé, ibo la dojúkọ? Ẹ̀rí pọ́rọ̀ náà wà yí wa dáadáa. Oyè Máyégún ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀rí pa ti ń gbé sísan fídíò jáde lórí rẹ̀, bá ṣìírí sí ń tú, oríṣiríṣi ọ̀rọ̀ sí ń jáde là ń gbé jáde fún wa, kọ́mọ́ jálejò kọ́dẹ̀ mọ́ fojú wa rú, kọ́mọ́ kìtì wa má di sí i. Pàápàá jùlọ fún àwa ọ̀dọ́, ká máa lo àwọn fídíò sí láti kẹ́kọ̀ọ́. And as I always used to say, I produce my own videos for the learning. I produce my own videos for tutorial for others people to learn from the behaviors of the others, especially the youth, the teenagers, the young ones. They should know in between the good and bad. They can be able to differentiate and follow the right path. That is the goodness. You can see it. And don't leave yourself. Don't ever allow yourself until you are making mistake, trying to correct the mistake on your own you have made. Try to learn from the mistakes of the others. And that is how I always say it. Don't stay. Don't be calm down to the extent that will be doing mistake, a lot of mistake. Now be using yourself to correct the mistakes. What I expect the youth, the younger ones to do is to learn from others. Many things our elders are doing, many things people are doing around the world, we bring all this video out for us to learn from there. For us to know which one is good, which one is bad. So when you can differentiate, starting from the youth, you can identify the good behaviors, the bad behaviors, you can be able to know the good right path to follow. You can be able to know how you are going to be behaving to the elders, especially to behave in the society, in the community. That is it. Má jẹ́ kẹ́nìkan lò ẹ́ ńlòkulò. Má jẹ́ kí ẹnìkan Ó tiẹ̀ síbáṣìbá, má jẹ́ kán kó kan lé ẹ lọ́wọ́ pé kọ́ máa lọ dà lúrú. Má jẹ́ kánwó kan lé ẹ lọ́wọ́ láti pé kọ́ máa lọ da ètò àlàáfíà rú láàrin ìlú, torí tó pé tọ́wọ́ bá padà tẹ́ tí pálábà rẹ bá ṣégi, ìwọ nìkan ló máa kàn án tó ràn ò ní yọjú. Ìdí nìyẹn tá fi gbà fídíò sí jẹ́ ká máa fi kẹ́kọ̀ọ́. Báwo ni oyè Máyégún, báwo ló ṣe ń lọ nílùú Ògbómọ̀ṣọ́? Oyè Máyégún, báwo ló ṣe ń lọ? Kí la tó rí gbọ́ lórí rẹ̀ kó tó ní tuntun tó tún jábọ́lẹ̀ lórí rẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ ní pé mi ti bá wa ṣàdéhùn wípé èdè kí tiwa ó di sí i, a ó máa gbọ́ lóríṣiríṣi bí fídíò bá ṣe jáde lórí rẹ̀. Ohunkóhun tá a bá ń gbọ́ lórí rẹ̀, a ó máa gbé jáde fún wa ká máa fi kẹ́kọ̀ọ́. A ò fi ẹnikẹ́ni ṣe yẹ̀yẹ́, a ò dẹ̀ tàbùkù anybody. À ń gbá àwọn fídíò yìí jáde káwọ̀ ọ̀dọ́ ká fi kẹ́kọ̀ọ́, ká fi máa bá òṣèlú ilé ayé wa ni. Àwọn tó ti ṣẹlẹ̀ sí kan mọ́nà àbáyọ, àwọn tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ sí kan mọ́nà àbáyọ, kan mà tún ṣe fúnlé ayé wọn. Àwọn tí ó wá ṣẹlẹ̀ sí, ká mọ́nà àbáyọ fúnra wa tá bá ti dá mọ̀ wípé kò tó délé yìí, ká má bàa kó sí i. Má fẹ́ kẹ́ tẹ̀lé mi ká ló fi máa sọ fún wa pé gbogbo ẹnikẹ́ni tó bá ti kánjú tó fò fẹ̀rẹ̀ tó bẹ́ síwájú, gbogbo ẹnikẹ́ni tó bá ti kánjú tó fò fẹ̀rẹ̀ tó bẹ́ sàárín, kí ló ẹni bẹ́ẹ̀ má wulẹ̀ wo fídíò yìí mọ́. Ó ti fowó ṣòfò, ti kàkókò ṣòfò, tó sun dátà náà ni, nítorí pé ẹ̀kọ́ làwa fẹ́ kí fídíò yìí kó gbé jáde fún wa. Ká wo fídíò yìí, ká rẹ́kọ̀ọ́ kan tàbí méjì. Mo fọ́n sọ fún wa wípé tí bàbá bá rí fídíò, kó pe màmá; tí màmá bá rí fídíò, kó pe bàbá. Ẹ jẹ́ ká pe àwọn ọmọ wa jọ, ẹ jẹ́ ká pe àwọn aráalé, àwọn aládùúgbò tá a jọ ń gbé, ẹ jẹ́ ká pe community. Ẹ jẹ́ ká subscribe lórí channel, ẹ jẹ́ ká máa wo channel, ká máa kẹ́kọ̀ọ́. Má fira ẹ kalẹ̀ kí wọ́n lù ẹ́ nílòkulò, má dẹ̀ lu ẹ nílòkulò, ìyòkè rọ́bà fín. Ẹ wà ní ẹ̀sìn báyìí, kí ni ń ṣẹlẹ̀ sí Máyégún gangan nílùú Ògbómọ̀ṣọ́? Awuyewuye lórí òye Máyégún, mo tún fẹ́ ká tó gbọ́ tuntun lórí rẹ̀. Mo fẹ́ ká gbọ́ tuntun bí nǹkan tó ṣe ń lọ nílùú Ògbómọ̀ṣọ́. Mo fẹ́ ká tẹ́tí ká gbọ́, ká fojú wa ká fi rí, ká rí wípé àwọn nǹkan míì ń bẹ téèyàn bá ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹ jẹ́ ká mọ̀ ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ kọ́ ẹ̀kọ́ rere lára yín. Téèyàn bá ṣẹ̀ṣẹ̀ gbé, ká fàpẹẹrẹ wípé òun ṣẹ̀ṣẹ̀ gbé kọ́ hàn lára ẹnìyẹn, ẹnìyẹn dẹ̀ múra láti ṣàtúnṣe fúnlé ayé ẹ̀, ká múra láti ṣe àtúnṣe fóyè yẹn. Nípa tí ṣe àtúnṣe tọ́tọ́tọ́ yẹ lórí oyè yẹn ni wípé wọ́n ka ìlú kún, wọ́n kara wọn kún, wọ́n kọba tó wà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kún, kódà wọ́n ka oyè yẹn náà kún. Ìyẹn gbọ́dọ̀ fòye lẹ́kọ̀ọ́ kan lọ bẹ́ẹ̀. Ẹ̀wà ní ẹ̀ bẹ́ẹ̀ ń sìn báyìí. Lẹ́ẹ̀kọ́ wo ẹni àwa ọ̀dọ́ fẹ́ rí kọ́ nípa irú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí láwùjọ wa? Tẹ bá fìyàn joyè kan, tẹ tún wá gba òye padà, só yẹ kínú èèyàn ó dùn sí ni, àbọ̀ yẹ kínú èèyàn bàjẹ́? Só yẹ kíyàn ṣàtúnṣe ni, àbí kò yẹ kíyàn ṣàtúnṣe? A gbọ́ àṣírí rẹ̀ níbi fídíò yìí. Lẹ́ń pàápàá jùlọ, ọ̀nà wo ni ẹ ń gbà tẹ́ fi yan lèmọ́mù, yẹn lèmọ́mù àgbà ìlú nílẹ̀ Yorùbá? Ọ̀nà wo ni wọ́n ń gbà? Ṣé ìmọ̀ lásán ni wọ́n ń wò ẹni wọ́n fi ń yan lèmọ́mù àgbà fúlùú ni, àbó ti láwọn ìdílé tí ń jẹ́? A ó ráṣìírí rẹ̀ níbi fídíò yìí o. A ó rí àṣírí rẹ̀ níbi fídíò. Mi sọ pé èmi ò ní gbé wá lábọ̀ fún wa, ẹ̀kún dẹ́mdẹ́m ìlèmí máa gbé wá fún wa, tá ó rẹ̀ kọ́kọ́, tá ó rọgbọ́n kọ́, tá rí láká ìmújáde, tó jẹ́ pé táwọn ọ̀dọ́ bá ń wo fídíò yìí, tí àwọn òbí wọn bá bá wọn ń bẹ̀, wọ́n jọ jókòó lẹ̀, wọ́n jọ máa wò ó ni. Tí màmá bá ń wò, kò ní gbé sá, bàbá ó di, àwọn ọmọ ó di, alábàágbé ó di, aládùúgbò ó di, ẹjọ́ máa wò papọ̀ lọ́fẹ̀ẹ́. Kókó kọ́kọ́ subscribe sórí channel yìí. Fídíò táwa ń wò yìí gẹ́gẹ́ wa tá a ti subscribe tẹ́lẹ̀ ìlọ́kàn àwa tá a ti subscribe tẹ́lẹ̀, ọ̀fẹ́ subscribe bá dé, notification button ẹ̀ ọ̀fẹ́ ni. Fídíò táwọn ẹ̀já kan sàlẹ̀ pátápátá lọ́wọ́ tó àrètẹ́kọ̀ subscribe, ẹ̀ ká fi kà tẹ̀ lórí, yóò padà, yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gbàgbọ́ sẹ́gbẹ̀ẹ́, ká fọwọ́ tí aago yẹn. Aago yẹn á padà, yóò di aago 3, yóò wá tó wa látòkè wá sálẹ̀. Yìí sì kọjọ́ ọ̀tún fún ní àbójọ́ wà láàfíà tó kí ẹ̀ pátápátá tí a kún ní ẹ̀dúdú bí fóònù ọkùnrin fún bí fóònù mi. Wọ́n bá kọ ayé dọ́gba ẹ̀sẹ̀gbẹ̀rún gangan ní ká tẹ̀ notification nìyẹn. Ní kí táwọn fúnra bá ń jáde sí láìpẹ́ ń jáde sọ́ọ̀tì jáde, táwọn yẹn máa ń comment jáde kíláàsì comment, àwa ní ọ̀jẹ̀ ní àkọ́kọ́ táàkùn máa ron gbogbo tó ń lọ lórí channel. Ọ̀fẹ́ lọ́ba dé tùbọ̀ ní Jacob náà àkáǹtì wọ́yá. Ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gan. Wọ́n fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ. Mo fẹ́ gbé wa débẹ̀ gẹ́gẹ́ bó ti máa sọ fún wa pé mi ní gbé wa lábọ̀, ẹ̀kún délẹ̀ ni màá gbé àti àmà ṣẹ́. Bàbá yìí, fídíò kan wá ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká wò. Tá a bá wo fídíò yà á kọ oríṣiríṣi ọgbọ́n ń bẹ̀, á mú oríṣiríṣi làákàyè jáde lórí oyè Máyégún ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé ó ti di sọ́tà yànyàn, wọ́n wá ń lọ ohun gbogbo mọ́ oyè lèmọ́mọ́ àgbà lọ́rùn tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Sọ yẹ kó rí bẹ́ẹ̀ àbí yẹ kó rí bẹ́ẹ̀? Fídíò yóò sọ fún wa. Ó ní ẹ tẹ̀lé mi ká lọ, ká lọ gbádùn fídíò. Ẹ má jẹ́ ká fò ó. Gbogbo ẹnikẹ́ni tó bá ti fò síwájú, gbogbo ẹnikẹ́ni tó bá ti kán tó fò sí the end, irú ẹni bẹ́ẹ̀ kàn sún dátà náà nípa àkókò ṣòfò. Ẹ̀yá, ẹ tẹ̀lé mi ká lọ.
Kò má sí iyèméjì, kọlọ́ràn sí ni wọ́n o, gbogbo ayé ló ti mọ̀. Òṣèlú òye wọn mọ́ ni ló sún wọn débi rìkíṣí. Àwítà ìwé à ń sọ ẹ̀yin ní senior níbẹ̀. Ẹ̀bàgbẹ́nu yín dákẹ́ o, bàbá sólà sólà. Kótókótó kílẹ̀ wí o, kò máa sọ̀rọ̀ níbẹ̀.
Máa sí fàárí tẹ fẹ́ ṣe, kò máa sí fàárí tẹ fẹ́ ṣe, aráyé má ti mọ̀ yín tán. Ìlẹ̀kẹ̀ ò sí lọ́wọ́ mọ́ o, kò máa tún sí lọ́rùn. Ló jẹ́ kí n sọ fún yín pé o, kìkì sí ìròlérè. Ọ̀tẹ̀ ló máa ló sọ yín di máyégún àwọn kèfèrí. Gbogbo àwọn èèyàn ti ń sọ̀rọ̀ láti jẹta. Òye wọn mọ́ ni. Jẹgúdú jẹrá ni wọn o, kò má sí iyèméjì. Kọ̀lọ́ràn sí ni wọn o, gbogbo ayé ló ti mọ̀. Òṣèlú òye wọn mọ́ ni ló sún wọn débi rìkíṣí. Àwítà ìwé ẹ̀ ń sọ, ẹ̀yin ní senior níbẹ̀. Ẹ̀bà gbẹ́nu yín dákẹ́ o, bàbá sólà sólà. Kótókótó kílẹ̀ wí o, kò máa sọ̀rọ̀ níbẹ̀. Kò máa sí fàárí tẹ fẹ́ ṣe, kò máa sí fàárí tẹ fẹ́ ṣe, aráyé má ti mọ̀ yín tán. Ìlẹ̀kẹ̀ ò sí lọ́wọ́ mọ́ o, kò máa tún sí lọ́rùn. Ló jẹ́ kí n sọ fún yín pé o, kìkì sí ìròlérè. Ọ̀tẹ̀ ló máa ló sọ yín di máyégún àwọn kèfèrí. Ṣìyà tó pọ̀ ló pa wọ́n o, ọba Ghandi gbélẹ̀. Ìyẹn ló mú ara táwọn o, lọ́jẹ́ kan dìtẹ̀ rẹ̀. Ìtìjú máa ló dé bá wọn, láfi péjọ àbòsí. Ọba Ghandi máa ṣe lọ o, fáwọn lọ́tẹ̀ sílẹ̀. Ìdàgbàsókè tó jọjú o, èyí tí ó ṣe kà. Lábọ́lá gbígbé wọlé o, ló mú wọn kán dìtẹ̀ rẹ̀. Ìkíyèsí máa ló sọ wọ́n di ọ̀jẹ̀ ló ṣàyè mọ̀ wọ́n sí. Jẹgúdújẹrá ni wọ́n o, kò má sí iyèméjì. Kọ̀lọ́ràn sí ni wọ́n o.
Jọ torí tọlọ́run, happy birthday. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ gan. Ẹ ṣeun, àmín, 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 àmín. Kọ́ń yá, mo kí gbogbo wa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Lẹ́yìn tí a ti dá ọpẹ́ fọ́lọ́run, tí a ti tọrọ àlékún ẹ̀yìn, ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá, Ànábì wa Muhammad, a kí gbogbo wa jákèjádò bíi tí Ọlọ́run ti ní kí a máa gbọ́ mi ní alẹ́ yìí wípé ẹ káalẹ́ o, a kú àtàárọ̀ o. Ṣé kò rẹ́ra púpọ̀ jù? Báwo níbi iṣẹ́? A kú darí wọlé, a kú múra ti sùn, a kú múra àti sùn. Lágbára Ọlọ́run, a ní sùn lékú lọ́wọ́ o, a ní tójú oorun bọ́ síkú àìsàn o, a ní tójú oorun di ara àbójì o, lágbára Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run ní kí ẹ wish mi fún títọ́jọ́ òbí mi lónìí. Mo kí yín púpọ̀. Ọlọ́run yóò bá mi dúpẹ́ fún yín, Ọlọ́run yóò bá mi san yín lẹ́san dáadáa, Ọlọ́run yóò jẹ́ kí gbogbo owó jọ gùn lẹ́mìí. Gbogbo àdúrà tí oníkálukú tọrọ fún mi, gbogbo ẹ̀ ni mo ṣàmì sí. Mo dẹ̀ bẹ̀ lọ́hùn kọ́lọ́hún kó bá mi ṣe àdìpèlé irú ẹ̀ fẹ́yìn náà. Wọlá títóbi Ọlọ́run, wọlá agbára Ọlọ́run. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ mi, ò já mọ́ nǹkan kan, ìfẹ́ Ọlọ́run lẹ ní lára mi. Ọlọ́run yóò bá mi nífẹ̀ẹ́ tiyín náà. Wọlá títóbi Ọlọ́run, wọlá agbára Ọlọ́run. Bákan náà, òun náà ni mo tún kí gbogbo àwa ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ wípé a tún kú oríire tí bàbá wa ọba. A kú oríire ọkọ̀ tuntun, another Escalade. Hey, ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́ ẹ́, ó pọ̀ pa. Adúpẹ́ fọlọ́run. Irú oríire bẹ́ẹ̀, Ọlọ́run kò ní fi wọ́n wa nínú ìlú wa lágbára Ọlọ́run. Àwọn ọkọ̀ náà, Ọlọ́run ò ní ṣe wọ́n ní pósí fún bàbá wa ọba. Epo iná wọn máa mu, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n mú jẹ lágbára Ọlọ́run. Bàbá ọba, bẹ́ẹ̀ bá ti ń wọ, bẹ́ẹ̀ bá ti ń fi ọkọ̀ náà rìnrìn àjò, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n gbé yín ṣubú ẹ̀ ní lásẹ̀ǹtì o lágbára Ọlọ́run. Ẹ máa lọ rí pẹ̀lú ẹ̀, ẹ sì máa bọ̀ rí. Àlùbáríkà ànẹ́bì níwájú Ọlọ́run, lọ́lá àwọn tí ẹ jókòó ní ààyè wọn yẹn, lọ́lá àwọn tẹ́ ẹ jókòó ní ààyè wọn yẹn. Sọ̀mú ò ṣubú rí, ẹ ní ṣubú lágbára Ọlọ́run. Oríire ni o, Oríire ni o, wàláhì, oríire tó pọ̀ gan ni o. Ọlọ́run ní sọ oríire náà, kò ní ṣe é ní, kò ní sọ ọ́ dìbànújẹ́ fún wa, kò dẹ̀ ní ṣe é ní àwọn mọ́tò náà. Ọlọ́run ò ní ṣe é ní sábàbí orí ibú fún wa l'Ógbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni kò ní jẹ́ kí ó jẹ́ sábàbí ẹkún àti ọ̀fọ̀ fún wa nínú ìlú Ògbómọ̀ṣọ́. Wọlálá ilaha illallah. Ẹ dákun, ẹ bá ń bá bàbá wa ọba sàmí, ẹ bá mi bá wọn ṣe àmì àdúrà tí mo ṣeun. Ọlọ́run kó wọlá tí bàbá ọba tí Ọlọ́run ṣe ní ìrọ̀rùn, bàbá wa ọba Ṣọ̀ún, kábíyèsí ọba Ghandi. Ọlọ́run kó wọlá bó ṣe ti ní ìrọ̀rùn yìí, irú oore ìdùnnú bẹ́ẹ̀, Olúwa kó fi kárí ẹnìkọ̀ọ̀kan wa náà. Ọlọ́run ò, irú oore ìdùnnú bẹ́ẹ̀, dákun, Ọlọ́run fi kárí ẹnìkọ̀ọ̀kan tiwa náà. Ọlá títóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá àìpé méjì Ọlọ́run. Mo kí wa, mo kí wa, mo kí wa, mo kí wa. A fẹ́ tẹ̀síwájú nípa ọ̀rọ̀ tí à ń bá bọ̀ wá fúnra wa láti bí ọjọ́ méjì mẹ́ta sẹ́yìn nípa ọ̀rọ̀ bàbá wa ex Mayegun, Mayegun àná, eléyìí tí wọ́n sọ sí bàbá wa Ṣọ̀ún. Èsì rẹ̀ náà ni wọ́n ń gbà tí a sì tí mọ ọjọ́ tí wọ́n gbà á tán, torí wípé wọ́n ní bí ọmọdé bá sunmí kímí, èsì kéèsì la fi ń nù nídìí. Ó dà pé mo rí gbólóhùn yẹn wí, bọ́mọdé bá sunmí kímí, èsì kéèsì, ìtumọ̀ ẹ̀ ni pé èsìsì kéèsìsì, ewé ewé ní dé ewé èsìsì ńlá fi ń nu irú ọmọ bẹ́ẹ̀ nídìí. Ibi tí a bá ọ̀rọ̀ náà dé ní àná, kó tó di wípé àwọn kọ̀lọ̀rọ̀sí kan wọ́n fẹ́ ti ọwọ́ bọ ètò náà, wọ́n dàbàrú ètò náà mọ́ wa lọ́wọ́, wọn ò jẹ́ kí a rí ṣe, a rí yọrí gẹ́gẹ́ bá a ṣe fẹ́ yọrí ẹ̀. Ẹ má bínú, irú wọn ò lè má ṣaláì má wà. Bẹ́ẹ̀ ni, irú wọn ò lè má ṣaláì má wà, a lè fẹ́rù wọn kù. Bọ́lọ́run ti dá àwọn ẹni rere sínú ayé, bẹ́ẹ̀ náà ló dá àwọn ẹni ibi sínú ayé. Wọ́n dẹ wọ́n sí wa ní láti fi lè pé kí wọ́n distract wa, ká má bàa yanjú ohun tí a wá yanjú. Àmọ́ a nígbà fún distraction. Níbi tí a ti dúró lánàá, ibi tá a sùn sí lánàá, ibẹ̀ náà láti dìde lónìí padà. Ọlọ́run kó gbà fún wa, kó má jẹ́ á sì wí, kọ́lọ́run má jẹ́ á sì sọ. Àti bá ọ̀rọ̀ náà débi wípé bàbá Máyégún àná, relegated Máyégún, suspended Máyégún, ẹni òṣèlú òye má, àti bá a débi tí ó ti ní àwọn ní bàbá ọba, ẹ gbọ́dọ̀ ṣe báwọn o, ẹ má sọ bẹ́ẹ̀ o, ẹ má ṣe ń tẹ́lẹ̀ ẹ fẹ́ ṣe wọn o, ẹ sì wá fún ní suspension. Wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ kan síwájú, àwọn ọ̀rọ̀ yẹn nítumọ̀ púpọ̀, so ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́. Wọ́n ní ẹ tẹ̀síwájú sà.
Ọmọ o, bí wọ́n bá ní kọ̀tà ọlọ́kun lọ court, ẹ̀yin kò ní agbára tẹ́ ẹ fi lè yọ lábẹ́ òfin Nàìjíríà.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn wípé tí wọ́n àwọn ará alé bá ní òtí àwọn lọ́rùn, káwọn ará alé ó lọ sí court, wípé bàbá wọ ọba gan wọn ò ní agbára tí wọ́n fi lè yọ lábẹ́ òfin Nàìjíríà. Èmi ò bá wá ní kí wọ́n ka òfin yẹn fún wa, òfin Nàìjíríà yẹn tó ní agbára rẹ̀, agbára yíyọ rẹ̀ kò sí fún bàbá wọ ọba. Ẹni tó bá fi joyè ó, ẹni tí ọba fi jẹ oyè, tó wá jẹ́ wípé agbára yíyọ lóyè yẹn, tí onítọ̀hún bá tàpá, tó bá ṣe ní tó tàpá sí òfin ìlú, àbí tí wọ́n bá bẹ́ bọ lẹ́rù rẹ̀ nípa jíjoyè tó jẹ yẹn, tí ẹni tó fi joyè òfin lè sanction rẹ̀. Ẹnìkan sọ, babalájé ìlú Ògbómọ̀ṣọ́, nínú àwọn olóyè ìlú eléyìí tí ó wà lẹ́yìn aláníyìí, ìmáàmù wọn tá ń tẹ̀lé, tí ń bẹ lẹ́yìn rẹ̀, tí wọn ọ̀dẹ̀ ni ó má wọ ààfin.
Tí bàbá wa Ṣọ̀ún ó dẹ̀ rọ̀ lóyè nítorí wípé ó ń support ẹ̀, òun ni ẹni tí mo dákọ̀ yìí, Babalájé ìlú Ògbómọ̀ṣọ́, Ẹnjìníà Muftahu Okun Salawu. Ntọ́jà ń sọ bẹ́ẹ̀ ni wípé gbogbo bí ìlú ṣe ń pariwo tó nígbà bàbá yìí ó kírun yìí di ìtúnu àwẹ̀ ọdún yìí, ọ̀dọ̀ wọn ló ń pààlù lọ́hùn náà ló ti lọ́ọ́ kí. Nígbà wọ́n sì ń darí bọ̀, wọ́n darí wọnú ààfin, wọ́n kí ìmáàmù Habibullah Ahmad Tijani Ayílára, ìmáàmù ìlú, ìmáàmù ọba, wọ́n kí wọn nínú ààfin, wọ́n jọ sọ̀rọ̀, wọ́n kí àwọn olóyè, wọ́n ọ̀dẹ̀ lé wọn jáde kúrò nínú ààfin. Ó túmọ̀ sí wípé in tí wọ́n sọ wípé ó fà á tí wọ́n fi yọ ọ́ lóyè yẹn, tí wọ́n fi ní kó lọ rọ́kúnlé fúngbà kan náà, kò ń ṣe ìní wọ́n fi ní o lọ rọ́kúnlé. Ọ̀tọ̀ ní tó ṣe, ọ̀tọ̀ níwà tó wù tí wọ́n fi ní o lọ rọ́kúnlé. But ọ̀rọ̀ tí mo fẹ́ lò ń bẹ̀ kọ́rọ̀ yẹn má bàa ya, òun ni ọ̀rọ̀ tí ẹnjìnìá Muftau Okun Salawu tí wọ́n sọ, ẹnjìnìá Miftahudeen Okun Salawu, babalájé ìlú Ògbómọ̀ṣọ́, àbí sọ bàbá Gíwá àdínní fún Ọ̀yọ́ ṣe tẹ̀hẹ́n, babalájé Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ni oyè wọn náà nìyẹn l'Ògbómọ̀ṣọ́, babalájé ni wọ́n fi wọ́n jẹ. Ìyí tí wọ́n sọ nínú fídíò wọn ni wípé he who hire can fire, he who hire can fire. Ṣọ̀ún ló ní mọ́sálásí Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún ló dẹ̀ ń pàṣẹ lórí mọ́sálásí Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún ní yan ìmáàmù sínú mọ́sálásí Ògbómọ̀ṣọ́. Ṣọ̀ún tó sì yan ìmáàmù síbẹ̀, ó láǹfààní, ó lóore ọ̀fẹ́ láti yọ ìmáàmù tó bá yàn, tí ìmáàmù yẹn tó bá wùwà àbàjẹ́ àbí tó bá wùwà tí wọ́n ní kó má wù nínú ààfin. Ẹnjìnà Mufta Okun Salau wọ́n sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ wọn yẹn ni mo fẹ́ yálò. But á gbọ́ lẹ́nu bàbá olóyè àná táwọn ń wí nísìnyí pé Ṣọ̀ún gan ò lágbára bẹ́ẹ̀ lábẹ́ òfin Nàìjíríà. Ǹjẹ́ òfin Nàìjíríà ló fi ìmáàmù yẹn jẹ? Torí tá a bá ń sọ̀rọ̀ orí, tá a bá sọ wípé a jẹ́ aṣòfin rí, ẹni tó bá jẹ́ aṣòfin rí ó yẹ kó mọ òfin. Ọ̀rọ̀ tá a bá sì sọ, ó yẹ ká kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn. Àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n mọ ọ̀rọ̀, wọ́n ní tí ọ̀rọ̀ bá fẹ́ jáde lẹ́nu, ọ̀rọ̀ ó kọ́kọ́ dé sí àwọn ààyè kan náà kó tó di pé yóò di orí ahọ́n tí ó fi jáde. Àwọn ààyè tí ó dé sí yẹn, àwọn ààyè yẹn ló máa sí ọ̀rọ̀ débi tí ahọ́n ò fi mọ tí ó gbé jáde, tí ọ̀rọ̀ ò fi ní ré bá, tí ọ̀rọ̀ tí ò fi ní di idà tí ó rè bá ẹni tó sọ ọ́ lẹ́sẹ̀. Ẹ rọ ọ̀rọ̀ yẹn dáadáa ni, ó yẹ kẹ́ ẹ jọ ọ̀rọ̀ yẹn kó tó di pé ẹ sọ. But ẹ mà, ẹ̀yin náà mà wípé lábẹ́ ń tẹ́ ẹ sọ yẹn, àbòsí ló wà níbẹ̀, ìrìkísí ló wà níbẹ̀, ọ̀tẹ̀ ló wà níbẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun ló wà níbẹ̀, irọ́ ní ń bẹ níbẹ̀. Lábẹ́ àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn wípé Ṣọ̀ún gan ò lágbára láti yọ lábẹ́ òfin Nàìjíríà. Ǹjẹ́ òfin Nàìjíríà ló gbé sàtífíkẹ́ẹ̀tì lé lọ́wọ́? Ṣé constitution Nàìjíríà ṣe ló gbé sàtífíkẹ́ẹ̀tì lé lọ́wọ́? Ṣé constitution Nàìjíríà ni wọ́n fi wé ní láwàní? Ṣé constitution Nàìjíríà òun ni tó sáyìn sí láàfin Ṣọ̀ún? Gbogbo àwọn ọ̀rọ̀, àwọn oath, àwọn ìbúra tó ṣe, ìwé tó tọwọ́ bọ̀ yẹn, ṣé constitution Nàìjíríà ni? Ibi tí gbogbo ayé ó ti rí wípé kinní yẹn ti dàrú máwọn èèyàn ń lọ́wọ́ nu, ó ti dàrú mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní ìtìjú èyí bá ní kó má ká nǹkan mọ́ni lọ́wọ́. Bí ò bá bá kéèyàn máa fọwọ́ tọwọ́ bọnú ọwọ́ báyìí, yóò sì bá kéèyàn tọ́ ẹni kan ẹ̀jẹ̀ kan náà, ìtìjú ni. Ṣọ̀ún tó fi ìyàn jẹ kò sì ní ráìtì àti yọ onítọ̀hún mọ́. Ṣọ̀ún ṣe wá yọ ẹ̀yin, Ṣọ̀ún ṣe fún ẹ̀yin ní suspension, ṣèbí Ṣọ̀ún ló fi yín jẹ. Bàbá wa the present abẹsẹ̀ tí ń bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kọ́nà kó jẹ́ kẹ́mi bàbá náà ogun, Alhaji Kazali, nígbà táwọn náà ṣe àwọn àṣemẹ́sẹ̀ kan lásìkò ìgbà kan, wọ́n fún wọn ní suspension. Wọn ò dẹ̀ ní Ṣọ̀ún ò lágbára tó fi lè fáwọn ní suspension. Ẹ gẹ́tẹ̀ Nínú àwọn olóyè tóun náà táwọn náà ń bẹ ní under pé wọ́n suspend wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni Onítara, olóyè Onítara, high chief Onítara. Ìgbà táwọn náà wú àwọn ìwà kan, àwọn ìwà máwù tí wọ́n ń tẹ ojú àṣẹ ààfin mọ́lẹ̀, wọ́n suspend wọn. Olóyè ààfin ni. Ẹ ṣe ní constitution Nàìjíríà gan kò fààyè gbà kí Ṣọ̀ún ó suspend wọn. Àní àbòsí ti bà ayé yín jẹ́, iná ni ò jẹ́ nítumọ̀ mọ́ nínú ayé. Àbòsí ó ti bà tiyín jẹ́, irọ́ pa ó ti hàn yín léèmà. Ẹ jẹ́ ká sọ òdodo níbi tó òdodo ń lọ. Ṣọ̀ún ló fi jẹ. Gbogbo olóyè tí Ṣọ̀ún bá sì fi jẹ, Ṣọ̀ún ní right láti yọ wọ́n tí wọ́n bá ṣẹ̀ sí òfin, tí wọ́n bá ṣẹ̀ sí òfin ààfin Ṣọ̀ún. Ẹ̀yin náà, ṣèbí Ṣọ̀ún ló foyè dá yín lọ́lá. Nígbà Ṣọ̀ún suspend yín, ẹ̀ ṣe ní Ṣọ̀ún ò lágbára láti suspend yín lábẹ́ constitution Nàìjíríà? Ẹ̀yin èèyàn tí n bá wà lójú ọ̀nà, ẹjọ́ ẹ jẹ́ kí n mọ̀. Tí n bá tó bá jẹ́ pé n tí mò ń sọ all right, please let me know. Tí n bá sì sọ bá wrong, please ẹ put me through, ẹ tọ́ mi sọ́nà. Mo fẹ́ máa rọ́wọ́ wa lórí ètò. Ẹ jẹ́ á máa carry ara wa along, ẹ jẹ́ á máa carry ara wa along. Ǹjẹ́ n tí mò ń sọ yẹn, ṣé bó ti rí nìyẹn? Ẹ máa bá mi tẹ yes wáyé pé bẹ́ẹ̀ ni. Tí ò bá sì rí bẹ́ẹ̀, ẹ tẹ no pẹ̀lú dì í. Ẹ jẹ́ kọ́kùnrin yẹn ó tẹ̀síwájú.
Nàìjíríà ṣe gbọ́ngbó kékeré kan fẹ́ wọn pàṣẹ tó wo tó lè yọ lórí pé ọmọ ọmọ nàbọ̀ wọn kọ́ Muslim community kò lè yọ ká ló ṣẹ̀ṣẹ̀ míì.
Bẹ́ẹ̀ ni, tó tẹ́ ẹ bá ní Muslim community ò lè yọ, Muslim community ò lè yọ, torí pé Muslim community kọ́ ló confer rẹ̀ as chief imam àgbà of Ògbómọ̀ṣọ́. Ṣọ̀ún tó confer rẹ̀ ní title yẹn, Ṣọ̀ún yẹn náà ló lè bá wí. Even tó bá ṣe Muslim community, ọ̀dọ̀ Ṣọ̀ún ni Muslim community ó lọ tí wọ́n mẹ́jọ rẹ̀ lọ. Ike ẹni ẹ̀yẹ̀ ní ìmáàmù fún wa yín ṣe báyìí, ń ṣe báyìí o. Ṣọ̀ún ó wá pé wọ́n wádìí. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni tó ṣẹ̀ sófin, Ṣọ̀ún ó bá wí. Ṣọ̀ún lágbára àti bá wí, torí pé olóyè lábẹ́ Ṣọ̀ún ni. Tó bá jẹ́ wípé nígbà tá a fi ń lo ẹrú ni, ẹrú Ṣọ̀ún ni, ìránṣẹ́ Ṣọ̀ún ni, aṣojú Ṣọ̀ún ni. Bẹ́ẹ̀ ni, Ṣọ̀ún ó ní ìránṣẹ́ nínú àwọn mùsùlùmí. Ìránṣẹ́ nínú àwọn mùsùlùmí, òun ní ń jẹ́ adarí fáwọn mùsùlùmí. Ṣọ̀ún ó ní ìránṣẹ́ nínú àwọn Kìrìsìtẹ́nì. Ìránṣẹ́ Ṣọ̀ún nínú àwọn Kìrìsìtẹ́nì yẹn tí ó máa wọlé lọ gbọ́n tí Ṣọ̀ún sọ, tí ó lọ máa sọ fáwọn ọ̀dọ́ ìpẹ́tọ̀ ìtọ́ba wí ni o, òun ní aṣojú Ṣọ̀ún lọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì. Ṣọ̀ún ó ní ìránṣẹ́ lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe. Aṣojú Ṣọ̀ún, ìránṣẹ́ Ṣọ̀ún lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe yẹn, òun ni ó máa jẹ́ aṣíwájú àti adarí fún àwọn oníṣẹ̀ṣe. Bí kinní yẹn ò bá yé yín, ẹjẹ́ àlá kó yé yín. A ti sọ fún yín, àpèrè Ṣọ̀ún kìí ṣe àpèrè ẹ̀sìn, àpèrè àṣà ni, àpèrè ìṣẹ̀ṣe ni. Báyìí náà ti ń ṣe nílùú wa, ó lè jẹ́ èèwọ̀ níbòmíì, àmọ́ tìlú wa nìyẹn, báwa ti ń ṣe é nù. Ẹ lè wá délùú míì kán láwọn ò ṣe bẹ́ẹ̀, bó tẹ̀ wá sí pé kò ní o, kò sí ìlú tí èyí ṣe bẹ́ẹ̀. Kódà àwọn tó yẹ pé ẹ̀sìn náà fi tẹ ìlú yẹn, ẹ̀sìn ni wọ́n ń tẹ̀lé, orí ẹ̀sìn ni wọ́n dúró lé. Báwọn náà ti rí nu. Ìmáàmù Ìlọrin, ìránṣẹ́ ọba Ìlọrin sáwọn mùsùlùmí ìlú Ìlọrin ni. Ìmáàmù Ọ̀fà, ìránṣẹ́ ọba Ọ̀fà ni sáwọn mùsùlùmí ìlú Ọ̀fà, olóyè láàfin ọba ni. Ilé ẹ̀fìrí tẹ́ bá ní bàbá wa ìmáàmù Ọ̀fà, tí wọ́n bá wà láàfin Ọlọ́fà, tí ìmáàmù Ọ̀fà ó bá jókòó láàfin Ọlọ́fà níwájú bàbá wa Ọlọ́fà, ilẹ̀ ẹlẹ̀ ni wọ́n jókòó sí. Pẹ̀lú bí ọlá wọn ti tó, pẹ̀lú bí ìmọ̀ wọn ti tó, pẹ̀lú bí ipò wọn ti tó, pẹ̀lú bí iyì wọn ti tó, pẹ̀lú bí ògo wọn ti tó, wọ́n ti jẹ́ ògo àgbáyé tó.
Tí wọ́n bá déwájú ọba wọn, wọ́n mọ ibi táwọn wà, wọ́n sì mọ déédéé ibi táwọn mọ níwájú ọba, èyí ọba Ọlọ́fà. Bákan náà ni ìmáàmù ìlú Ìlọrin, ìlú ẹ̀sìn, ọba Ìlọrin ó jókòó lórí àga. Nígbà máàmù Ìlọrin bá dé, yóò wọ́n kúnlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta kí wọ́n tó déwájú bàbá wa ọba Ìlọrin. Tí wọ́n bá wá kí bàbá ọba Ìlọrin tán, tí wọ́n bá wọn lọ́wọ́ tán, wọ́n wá jókòó lẹ́ẹ̀lẹ̀ ní ẹsẹ̀ wọn. Ó túmọ̀ sí pé ìránṣẹ́ ọba ni. Láàpò orí yín gbálẹ̀. Àwa yìí máa ń tà ń ṣe, àdẹ̀ máa ń tà ń sọ. Ake afáàmọ́ àtiwá jáde síta alájú. Ẹ̀yin ò mọ nǹkan nípa ẹ̀sìn tí ẹ fẹ́ dá sí nínú ẹ̀sìn. Ẹ̀ ń ṣe ẹ̀sìn náà tẹ́lẹ̀ ni, ẹ̀ ṣe náà ọ́. Àbòsí ló pa yín pọ̀, ló jẹ́ ẹ máa péjọ síbi rìkíṣí. Anyaga ayé láyé.
Fáwọn Muslim community alẹ́ pé torí ẹ̀jẹ̀ tó ṣe ayọ́, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ pé ọmọ wọn ni àwọn kan gbogbo wọn wà tí wọ́n fi yàn, ojú wọn fọ́ ni, wọ́n sì bí wọ́n kún tó kún tó kún tó kún tó yàn. So ẹ kábíyèsí, ẹ mọ́ dá sí odò wọn láwọn gbọ́ ni wọn ò mú lò. Kábíyèsí ní pé kí tọ́lá ọlọ́rọ̀ kúnná káwọn ṣèwádìí, wọ́n tẹ̀ pabambari ẹ̀. Ẹ wá ṣẹlẹ̀ yẹn ní high court, Ògbómọ̀ṣọ́ high court náà ní kí àwọn kan náà corporation mọ́ ọba pé kò lẹ́tọ̀ọ́ sí oyè yìí láti joyè. Wọ́n á ní kí ọba gbọ́dọ̀, ẹjọ́ tí wọ́n dá ni pé ọba yìí ò gbọ́dọ̀ rẹ̀ lọ́ba, ṣùgbọ́n lábẹ́ òfin Nàìjíríà, àyè wà fún yẹn láti appeal. Ọmọ tí wọ́n fẹ́ appeal, adájọ́ tó dájọ́ ń gbọ́dọ̀ fún yín ní àṣẹ láàyè kẹlọ appeal. Tí ò bá fún yín láàyè, ẹ kọ́kọ́ lọ mú òfin iṣẹ́ náà, ẹ kọ́ sọ̀kà lórí àpèrè náà, ẹ lọ máa appeal. Bí ẹ bá jẹ́ níwájú, ẹ padà. Bí ẹ bá jẹ́ ẹ̀jẹ̀ mọ́.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ẹnìkan ní, "But afa, is your justification developed peace to Ògbómọ̀ṣọ́ society or it disorganized Ògbómọ̀ṣọ́ unity?" Afa Yekini Ahmad, tó o bá lóye gẹ́gẹ́ bó ti ṣe pé àwọn olóye, àwọn ọlọ́gbọ́n, àwọn ọlọ́pọlọ, àwọn onílàákàyè ni mò ń bá sọ̀rọ̀. Tọ́lọ́mọba wa ní kí wọn náà jẹ́ kan nínú àwọn tó lóye. Tó o bá lóye, ó mọ̀ lọ́dọ̀ ara rẹ wípé n tí mò ń sọ yẹn, bó ti rí ni mò ń sọ. Bàbá fi àbòsí kún un lókù. Tó bá jẹ́ pé àáfà ni ọ́, tó ké ń tá, tó ké ìmà, tó ké ìmà táwa náà lọ ké, tó jẹ́ pé nǹkan kan náà lájọ ké, ó mọ̀ wípé bó ti rí ni mò ń sọ yẹn. Kódà ké ìdé Saudi níbi tí wọ́n ti mú ẹ̀sìn wá fún wa, tó fi dé ìlú Saudi níbi tí wọ́n ti mú ẹ̀sìn wá fún wa, àwọn tó bá tiwọn débi wípé tí ìmáàmù kan bá ṣe wáàzí lórí mímbàr tó yẹ pé ọba ní kinní kan ò dáa, ìmáàmù yẹn wá sọ pé kinní yẹn o, ó dáa. Lóòótọ́ kinní yẹn lè dáa kó jẹ́ pé ó wà nínú òfin Ọlọ́run wípé ó dáa, àmọ́ ọba àlú wọn sọ pé kinní yẹn ò dáa. Tí ìmáàmù yẹn bá ilé kí ọ̀rọ̀ Ọlọ́run yẹn pé Ọlọ́run sọ wípé kinní yìí dáa, ẹ má dá ọba lóhùn, wàláì ìmáàmù ò ní sunú ilé rẹ̀ níjọ́hun, àtìmọ́lé ní ó sùn. Oh God, dákun ya tí kò gbọ́n tí mo tún sọ yìí. Dòní yìí ni wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ ní Saudi. Ọba àlú bá pàṣẹ kan, ẹ lọ gbogbo àwọn mufti wọn, kẹ lọ fatiwa tí wọ́n bá ń ṣe, wọ́n máa ń fi fatiwa yẹn tẹ̀lé àṣẹ ọba àlú wọn lẹ́yìn ni. Kódà sáwọn èèyàn sì ń gbọ́ mi yé báyìí. Fatiwa tí wọ́n ń ṣe ní Saudi, fatiwa tí wọ́n ń ṣe ní Saudi níbi tí wọ́n ti mú ẹ̀sìn Islam wá fún wa, àwọn mufti wọn, wọ́n máa ń fi fatiwa wọn tẹ̀lé àṣẹ ọba tó bá pa nínú ìlú, wọ́n máa fi ń tẹ̀lé lẹ́yìn ni. Torí tọ́ba àlú wọn báyìí lè pàṣẹ, tí ìmáàmù kan wá dìde tó wá ní ntọ́ba yìí sọ yìí o, bó ti rí kàn bọ́lá ọba ti sọ nìyí. Lóòótọ́ bọ́lá ọba ti sọ ní ìmáàmù ń sọ̀hún, àmọ́ ìsẹ̀mí ayé ẹ̀ tó kù yóò lọ lò nínú ẹ̀wọ̀n ni. Kí ìbínú Ọlọ́run máa bẹ́ni tí bá ń parọ́. Yàtọ̀ sí ọba àlú Saudi, wọ́n ń pe kíní kan ní Amirul Ahad, èyàn ni crown prince, ẹni tí ó jọba lẹ́yìn ìgbà tọ́ba yẹn bá gbéṣẹ̀. Àṣẹ tó bá pa, Àwọn mufuti ìlú Saudi ni wọ́n máa ń ṣe fatuwa lé lórí. Ẹ dáàfù ní abẹ́ ẹ̀ máa ń tẹ̀ ń ṣe. Ẹ ṣeun sà, àfàmì Rahim Mustakim, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ìta wa ń sọ yìí, ìta àmọ́ ni, ìta àmọ́ àní sọ, ìta àmọ́ àní sọ, ìta àbámọ̀ á sọ wípé eléyìí o bó ti jẹ́ àmọ́ á rè kọjá ni. Ṣùgbọ́n ìta àmọ́ tó dá wa lójú, dandan ní ká bọ́ ta ká sọ. Tó o bá mọ̀ nípa ẹ̀sìn wa, ẹ̀sìn Islam tá à ń ṣe yìí, má bá wa gbẹ́nu bọ̀. Tọ́rọ̀ Islam bá wa wù ọ́ dá sí, gbìyànjú. Èèyàn máa ń fàgbà ara kéwú, dúró ẹ sílé kéwú, kó o lọ bẹ̀rẹ̀ alif bá ta sà. Bẹ́ẹ̀ ni, gbìyànjú dúró ẹ sílé kéwú náà. Kódà gan tó bá tó wá ṣe bẹ́ẹ̀, ànábì oyin ọ̀ tó bá kú tán, ike ẹni ire nìwọ yìí, ó tẹ̀lé àdìsí ni. Pé ànábì sọ wípé utlubul ilmi minal mahadi ila lahad, ẹ wá ìmọ̀ láti ìgbà tẹ́ ẹ bá ti wà lórí ìtẹ́ títí tí wọ́n fi gbé yín lọ sórí ìtẹ́ títí tẹ́ fi kú nìtumọ̀ rẹ̀. So tí Islam bá wù ọ́ dá sí, o fẹ́ doyè ẹ̀sìn, o fẹ́ máa dá sẹ́sìn, o fẹ́ máa dá sọ́rọ̀ ẹ̀sìn nínú ìlú, lọ lé kéwú, lọ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn, kó o lè mọ bó olówó ti dá sí tó òfin ní máa tẹ̀sẹ̀ bọ́sẹ̀. So gbogbo ohun tí ń sọ yẹn ń pa láìnu ni o, bó ti rí kọ́ wọn o, bọ́rọ̀ ẹ̀sìn ti rí làwa ń sọ yìí. Níta dẹ̀ ń sọ alẹ́ àwọn ẹ̀rí tá a gbẹ́sẹ̀ lé. Ẹ jẹ́ kọ́kùnrin yẹn tẹ̀ wájú.
Ṣùgbọ́n wọ́n á bẹ adájọ́ àwọn yẹn bá bẹ adájọ́ pé kó dákun jẹ́ kí ọba wà lórí ipò rẹ̀.
Ibi tí mo wá fẹ́ lọ níjọ́ tí wọ́n dájọ́ fọ́ba ní High Court, ní High Court Ògbómọ̀ṣọ́ wa yìí, níjọ́ tí wọ́n dájọ́ fọ́ba wípé ọba ò gbọ́dọ̀ péré ẹ̀ lọ́ba mọ́. Bàbá wa ọba Ghandi wọn lágídí. Ìyìn tí bàbá ṣe ni wípé kí ni o, bàbá sọ̀kalẹ̀ lórí throne, bàbá dẹ̀ travel, wọ́n kúrò nínú ìlú. Wọn lágídí kí wọ́n dúró sínú ìlú. Àṣẹ ìlú nígbà yẹn ó padà sọ́dọ̀ àwọn ààrẹ àgò, àwọn Ṣọ̀ún in council, until ìgbà tí wọ́n gba àpíìlì bàbá wọlé, ìní bàbá tó padà wá láti travelling láti wá máa ṣe bí ọba wọn lọ, láti wá máa ṣe ọba wọn lọ, ṣe bí ọba kọ́, láti wá máa ṣe ọba wọn lọ. Ní kété tí wọ́n ti dájọ́ wípé wọn ò gbọ́dọ̀ pera wọn lọ́ba mọ́, wọn ò gbọ́dọ̀ pera wọn ní Ṣọ̀ún mọ́, bàbá ò bá wọn di, wọn ò bá wọn fa ṣe fanfa. Bàbá travel straight away ni, wọ́n kúrò nínú ìlú. Títí until ìgbà tí wọ́n gba àpíìlì wọn wọlé, ìní bàbá tó padà wá tí wọ́n sẹ̀ wá ṣe ìwúyè. Bóyá Máyégún àná ò mà, bóyá wọn ò mà, ẹ̀dá gbogbo nǹkan náà kọ́ ní ẹ̀ fi máa ń mà, wọ́n lè máa ń mà ńlá fi ń sọ fún yín bó ti rí nù. Nígbà wọn gba àpíìlì bàbá wọlé, ìní bàbá wa ọba tó padà wá tó wípé ẹni tí máa abide by the rule ni, olùtẹ̀lófin, òun ni bàbá wa Ṣọ̀ún. Wọn èyí sẹni tí máa ń mú ìdájọ́ lápò ara wọn. Gbogbo òlù tí wọ́n dé, ẹ̀ mọye country tí wọ́n dé ni 64 countries. Ẹ̀yìn dé làjì rẹ̀ sà, senior senior l'Amẹ́ríkà. Senior l'Amẹ́ríkà, tí wọ́n bá tiẹ̀ bí sí Amẹ́ríkà òun àmọ́ ń tẹ́sí. Àwa yóò Amẹ́ríkà ló forí wa sọlẹ̀ sí. Àwọn ọmọ tí wọ́n bí sí Amẹ́ríkà, ibi irú yìí wọ́n bá bí irú yìí sí Amẹ́ríkà àmọ́ ń tẹ́sí. Ó kọ ọdún kan tèmi ó kó mbẹ ni làwọn dé, àwa senior wọn làwa dé l'Amẹ́ríkà. Bẹ́ẹ̀ bá senior wọn dé Amẹ́ríkà, ẹ senior wọn dé Japan, ẹ senior wọn dé Ecuador, ẹ senior wọn ẹ mẹ́jẹ̀ máa kà àwọn country yẹn ó pọ̀. So bàbá wa ẹni tó máa ń tẹ̀lé àṣẹ tó dẹ̀ máa ń mú òfin ṣẹ ni. Nígbà wọn dájọ́ fún wọn kí wọ́n kúrò nípò ọba, bàbá kúrò nípò ọba.
Ẹ̀yin náà bá jẹ́ kẹ́ni yìí náà ṣe kí ni kóhun náà mú àṣẹṣẹ síwájú kẹ́ ẹ tó máa lọ́ọ̀yà fún tẹ́ ẹ fi ń bọ́ ta gbangba pẹ̀lú microphone aṣòfin. Once a senator is always senator. Aṣòfin tí wọ́n á sọ pé ẹ̀bẹ̀ ẹjọ́ ló ti wà nílé, ṣèbọ́rọ̀ ló ti wà nílé ẹjọ́ yìí, a lè máa ṣẹjọ́ yìí lọ fógún ọdún. Ọlọ́run ò dàbí èèyàn, bí ènìyàn kọ́ lÓlúwa mi rí.
Wọ́n máa lo kòrónà kò fún appeal. Tẹ́bí ẹ̀ bá ti kó lórí kò báwọn àti padà bẹ́ẹ̀ àmọ́ lé. Kábíyèsí, ebi wọ́n gbà yín láyè láti máa dúró lórí ipò yín kẹ́ ẹ̀ máa appeal. Ẹjọ́ náà wà lórí ipò rẹ̀ kẹ́ ẹ fi wọn ṣèwádìí dábàá ṣe káwọn ẹ̀rọ fún lọ kóòtù. Bí kóòtù bá yọ fún bí ọba yọ wọn yọ náà ni. Kábíyèsí fọlá wọn gbọ́ wọn rárá rárá rárá. Àwọn ọ̀yẹ́ tí wọ́n sọ ọ̀yà dáhùn lójú pé tálẹ̀ ti sọmọ ilé aláwọ̀ lóòótọ́ nínú ẹ̀sìn wa, nínú Islam.
Ẹ gbọ́ o, mufti ti fẹ́ dájọ́ nínú ẹ̀sìn wa o. Mo fẹ́ ká gbọ́ ẹjọ́ tí mufti fẹ́ dá yìí dáadáa o. Nínú ẹ̀sìn wa, nínú Islam, mufti fẹ́ dájọ́. Ẹ jẹ́ ó yá, nínú ẹ̀sìn wa, nínú Islam, bàbá mufti fẹ́ dájọ́. Ẹjẹ́ àgbẹjọ́ tí mufti yóò dá. Ó yá, bò ní nínú ẹ̀sìn wa, kí lẹ̀sìn wa wí, kí ni Islam wí?
Islam pé ọmọ ilé kàkà ló gbọ́dọ̀ máa jẹ. Sọ ni pé ẹ ń bá ní
Irọ́, ẹ tún wí.
Pé ọmọ ilé kàkà ló gbọ́dọ̀ máa jẹ.
Ọ̀rọ̀ yẹn, bóyá ẹni tó bá wọn ká kò jẹ́ kọ́rọ̀ yìí ó jáde, but ẹni tó bá rí ìdílípù wọn, ẹ gbọ́n tí wọ́n sọ. Wọ́n ní nínú ẹ̀sìn wa, nínú Islam, Islam ò sọ wípé kọ́ ọmọ ilé kankan ni kó máa jẹ chief imam o. Ṣe ti gbọ́rọ̀ àwọn mufti lọ́rọ̀ bá tán síbẹ̀. Nínú ẹ̀sìn wa, nínú Islam, Islam ò sọ pé ọmọ ilé kankan ni kó máa jẹ chief imam o. Islam ò sọ bẹ́ẹ̀. Ẹni ó bá kéwú, ẹni tó bá mọ kéwú jù, òun ni Islam ní kó máa jẹ chief imam.
Sọ ni pé ẹ ń bá ní mọ́tò láàrin yín lóòjọ́ yín nǹkan yẹn sì mìíràn.
Ṣe gbọ́?
Ṣùgbọ́n tó pé
Bàbá mufti ti sọ, wọ́n ní ọlọ́ nǹkan mà ti wọnú ẹ̀sìn o. Àfa onítàlí mutàlí ó ní fasadun kabirun alimun mutahatikun wa akbaru minha jahilun mutanasikun. Ah, wàláì, àgbákò ti ṣe Islam, pàtàkì jùlọ nílùú Ògbómọ̀ṣọ́ tá a wà yìí. Àfáà ní fasadun kẹbírùn, ìbàjẹ́ ńlá ni, ìbàjẹ́ ńlá ńlá òun nífa. Alimun mutahatikun, òun ni kí ẹni tó jẹ́ onímímọ̀, àáfàá, ọ̀gá ẹ̀sìn, olórí ẹ̀sìn, mutahatikun, kó wá máa fa ọgbà Ọlọ́run ọba ya. Ìtumọ̀ ìfa ọgbà Ọlọ́run ọba ya ni pé kí ni? Kó máa dá òfin Ọlọ́run ọba kọjá. Ntọ́lọ́run bá ní ẹ ṣe, kóhun lòun ò ní ṣe. Ntọ́lọ́run bá ní ẹ má ṣe, kó ní lòun ó máa ṣe. Àfààní fasadun kẹbírùn, ìbàjẹ́ ńláńlá ni. Ó wá ní wà akbaru minihu, èyí tó tún wá burú, tó tún wá tóbi ju èyí tá a kọ́kọ́ sọ ń lọ, jahilon mutanasikun, òun ni aláìmọ̀kan púrúǹtù olódo tí wàá sọ wípé èmi ni kẹ́ ẹ wá tẹ̀lé. Àbẹ́ẹ̀ rí pé wà á kí bá rò mí ní hùtàfà sọ òun lẹni tí ń sọ̀rọ̀ yìí, mufti. Ìtẹ̀sìn wa sọ ni wípé ẹ̀jẹ̀ ǹjẹ́ wọ́n tún wí, ẹ̀jẹ̀ ǹjẹ́ wọ́n tún wí.
Àṣà pé ẹ ń bá ní mọ́tò láàrin yín lóòjọ́ yín nǹkan yẹn sì mìíràn. Ṣùgbọ́n tó pé
Ẹ tuntun wí o, ẹ tuntun wí o, nínú ẹ̀sìn wa.
Mo pé ọmọ ilé kankan ló gbọ́dọ̀ máa jẹ ẹ láwọn lóòótọ́.
Ọ̀ya.
Nínú ẹ̀sìn wa.
Nínú ẹ̀sìn wa, nínú ẹ̀sìn wa, nínú Islam, bàbá mufti fẹ́ sọ̀rọ̀. Ẹnìkan ní mufti Mufti onírọ́bà ni òkè ṣe tẹ̀ pé wọn mufti onípàánù bò, mufti onírọ́bà ni ó jẹ o. Ah, bàbá mufti fẹ́ sọ̀rọ̀, ẹgbọ́n tó bàbá mufti sọ, ẹgbọ́n tó fẹ́ wí nínú ẹ̀sìn wa, nínú Islam, ntí ẹ̀sìn wa sọ, ó yà wá mufti, ẹ bá wa sọ́jà rẹ.
Pé ọmọ ilé kankan ló gbọ́dọ̀ máa jẹ.
Islam ò pé ọmọ ilé kankan ló gbọ́dọ̀ máa jẹ chief imam o. Islam kò pé ọmọ ilé kankan ló gbọ́dọ̀ máa jẹ chief imam o. Kí wàá ní Islam sọ? Ó yẹ bá a sọ tí Islam sọ jàre.
Sọ ni pé ẹ ń bá nímọ̀ jù láàrin yín.
Ntí Islam Ẹni bá ní mọ̀jù láàrin nínú yín, nínú jọ yín, Òun ni kò fi máa jẹ chief imam.
nípa yẹn chief imam.
Allah, ẹ bá gbọ́dọ̀ sọ fún bàbá mufti. Allahu Akbar. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wáyìí, ẹ bá mi tẹ Allahu Akbar fún bàbá mufti, ẹ bá gbọ́dọ̀ tóbi fún wa, ẹ gbọ́dọ̀ tóbi fún wa. Ah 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 ah, fatiwa yìí ó sì ṣe wẹ́kú. Fatiwa yẹn, ìdájọ́ ó dẹ̀ ṣe wẹ́kú o. Bí n bá tí rí Allahu Akbar yìí ní tẹ̀síwájú, ajẹ́pẹ́ ẹ̀fẹ́ ká dá ló lálẹ́ yìí nù. Mo ní ẹtí àní ẹtí Allahu Akbar, Allahu Akbar, ẹ bá ń tẹ̀ fún bàbá mufti. Ẹ ó yẹ kí ẹ gbọ́dọ̀ tóbi fún wa. Bọ́mọ bá mọ kí onílé kí ó á ní kẹ́bìrúlà, ẹ gbọ́dọ̀ tóbi fún àwọn jàmáà yóò wá sọ pé Allahu Akbar. Ẹ ṣeun, àbá mi Sàrùmí Saheed, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Mo ti rí Allahu Akbar ti yín, mo ti rí ẹ̀yin nìkan kọ́ o. Ẹ̀yin jàmáà, ẹ bá ń ti Allahu Akbar fún bàbá mufti. Bàbá ti ṣe ìdájọ́, wọ́n ṣe ìdájọ́, ìdájọ́ ńlá ni wọ́n ìtafà lásán ò lè ṣe ni bàbá mufti ṣe yìí, torí ìyàtọ̀ ń bẹ láàrin mufti àti àfáà lásán. Ìtafà lásán ò sì lè ṣe, òun ni bàbá mufti ṣe yìí. Mufti àgbà, àwọn èèyàn ò fẹ́ ká ṣe prógráàmù yìí mọ́. Ẹja dáadó bá wọn náà, ibi tá a ti ṣe lè náà ó sì tó, ó ṣe lọ́sùn bẹ̀ kọ́lọ́n kó fi ojúmọ́ rí. Àní ẹ̀ tí Allahu Akbar, ẹ̀ tí Allahu Akbar, ṣé mo ṣáwa ń kárí ara wa lọ́ǹgì bá wọn. Ẹ tí Allahu Akbar jàre, kí n máa bẹ́tò lọ́tẹ́ bá fẹ́ máa bá a lọ. Bẹ́ẹ̀ bá sì á máa wọra wa lójú ni, bẹ́ẹ̀ bá sì ń play music, máa play rẹ̀ fún yín nísìnyí. À play music fún yín nísìnyí. Ẹja jọ máa jó. Ó yá. Wàláì, nǹkan ti yan. Islam Ògbómọ̀ṣọ́, Islam ìlú Ògbómọ̀ṣọ́, àánú Islam Ògbómọ̀ṣọ́ sì ń ṣe mí. Wàláì fún mọ́bìláì, àánú Islam, àánú àwa mùsùlùmí l'Ògbómọ̀ṣọ́, àánú Islam àti àánú àwa mùsùlùmí l'Ògbómọ̀ṣọ́, wàláì, ó dẹ̀ ń ṣe mí. Torí tó bá jẹ́ wípé gbogbo ń tà ń rí yìí bá a ti lọ kọ́ nílé kéwù nìyẹn, á sọ wípé bó ti rí nù. Ṣùgbọ́n ń tà ń rí yàtọ̀ sí ń tà lọ kọ́ nílé kéwù. Bàbá Mufti ní Islam ò sọ wípé ìdílé ni ká máa fi yan ìmáàmù o. Ntí Islam sọ ni wípé ẹni tó bá nímọ̀ jùlọ láàrin yín, òun ni kó máa jẹ́ ìmáàmù. Allahu Akbar. Ní Saudi, èmi a máa sọ tán ti mú ẹ̀sìn wá fún wa. Sẹ́yìn pé nǹkan bá ń ṣe níbẹ̀ náà láti máa compare tọ̀dọ̀ tiwa náà. Béèyàn ò bá wá láti inú ìdílé Quraish, bí èèyàn ò bá wá láti inú ìdílé Quraish, kò lè jẹ́ ìmáàmù ní Masjidul Haramain. Kò lè jẹ́ ìmáàmù ní Masjidul Haramain béèyàn ò bá jẹ́ ìran Quraish. Mo gbọ́ prógámù àwọn àfáà kan báyìí, ìmórúkọ wọn, ó dà pé àwọn ọmọ kéwu Dr. Sharof ni wọ́n. Nígbà tí ọ̀rọ̀ yẹn fì lọ́dọ̀ tiwọn náà, tẹ́nìkan lanu gbàgà tó sọ pé Islam Ògbómọ̀ṣọ́ ó ti pín sọ́nà mẹ́ta: àwọn mùsùlùmí ọjà agbó, àwọn mùsùlùmí ààfin àti àwọn mùsùlùmí ọ̀dọ̀ Dr. Sharof. Àwọn mufti ti pọ̀ gan l'Ógbómọ̀ṣọ́ bá Wọ́n sì pín mùsùlùmí Ògbómọ̀ṣọ́, wọ́n sì pín sí mẹ́ta. Àwọn mufti Ògbómọ̀ṣọ́, wọ́n ní mẹ́ta ni àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Àwọn kan ń bẹ lọ́jà gbó, àwọn kan ń bẹ nínú ààfin, àwọn kan sì ń bẹ ní ọ̀dọ̀ Dr. Sharof. Ó dà pé ọ̀rọ̀ yẹn wá ta bá àwọn ọmọ Dr. Sharof àtàwọn ọ̀rọ̀ míì tí wọ́n ń sọ làwọn wá bọ́ọ̀ta. Ìgbà yẹn ni wọ́n wá mú instance tí mo fẹ́ mú wá yìí, wọ́n wá mú wá wípé wọ́n ń pe àáfàá kan ní Al-Ayubi. Ìmọ̀rúkọ àáfàá náà, Al-Ayubi òun ni wọ́n ń pè é. Kọ́ríù ni, hafizu ni. Tí wọ́n ta bá ní hafizu nínú Quran, nínú Islam, òun ni ẹni tó hàl Quran sórí. Quran ń bẹ ní ọpọlọ rẹ̀. Bẹ́ẹ̀ bá jí látọjú oorun tẹ́ ẹ mú àyà kan nu Quran kó yẹ ẹ máa tẹ̀ wájú, ń kà á lọ́nu tí èkà dé parí, kò ní ṣe mistake. Hafizu ni. Ó tún wá jẹ́ kọ́ríù. Ìtumọ̀ kọ́ríù ni wípé ẹni tó jẹ́ wípé Quran kíkà òun ní fi ń ṣiṣẹ́ sí. Òun yóò máa ka Quran sínú disc, sínú tape, táwọn èèyàn yóò máa play rẹ̀ tí wọ́n máa gbọ́. Al-Ayubi, Al-Hafiz Al-Ayubi. Àfa yìí ó wá ní òun ní kinní kan, ìyẹn má bọ́rọ̀ yẹn ṣe wá mọ́, but ó ní tí mo fẹ́ lò níbẹ̀. Ó ní òun ní nǹkan kan tóun fi máa ń ṣe àtẹ̀gùn síwájú Ọlọ́run, tó jẹ́ wípé gbogbo ohun tóun bá fi kinní yẹn béèrè, iṣẹ́ kan ní máa ń ṣe iṣẹ́ dáadáa kan. Ó wá ní gbogbo ohun tóun fi béèrè lọ́dọ̀ Ọlọ́run ìlú Ọlọ́run ti ṣe fóun. Wípé tóun ń ṣe dáadáa tóun ń ṣe yìí o, gbogbo ohun tóun fi béèrè lọ́dọ̀ Ọlọ́run ìlú Ọlọ́run ti ṣe fóun, àfi nǹkan ẹyọ kan. Ó ń sọ̀rọ̀ yẹn fún ọba Maka. Ọba Maka ni a kí ni nǹkan ẹyọ kan ọ̀hún tó ń béèrè tọ́lọ́hún ò tí ì ṣe fún ọ? Torí ẹni èèyàn dáadáa la mọ̀ ọ́ sí, a sì mọ̀ pọ́lọ́hún ọba kí ọ. Ó ní kinní kan tóun ń bẹ Ọlọ́run tọ́lọ́hún ọba ò tí ì ṣe fóun, òun ní pé òun ń bẹ Ọlọ́run kódà kó ṣe ẹ̀ẹ̀kan péré kọ́lọ́hún ó fóun náà ní yọ̀ǹda kóun ó tiẹ̀ lè ṣáájú kírun ní mọ́ṣáláṣí Kàábà fáwọn jàmáà. Àfáàlì Àyùbí yẹn kò kí ń ṣe ìran Quraish. Ọba Mákà sọ pé a ṣé nǹkan ẹyọ kan náà ni? Ó ní bẹ́ẹ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ọba Mákà ní Ọlọ́run ti ṣe é lónìí, Ọlọ́run ṣe é bò. Bọ́ba Mákà ṣe sáyìn Al-Ayubi nù, ìmáàmù Àyùbí Al-Ayubi, wípé òun náà ti di ara àwọn imams tí ó máa kírun ní haramu Maka. Ó túmọ̀ sí wípé ìmàkọ́ ni wọ́n fi ń yàn án. Kí ni tí wọ́n fi ń yàn án? Wọ́n yàn án pẹ̀lú kéèyàn ó jẹ́ ìran and then endorsement ọba. Ibi tí wọ́n ti mú ẹ̀sìn wá bó ti rí nu o. Bàbá Mufti, ó lè má yé yín, bóyá ẹ̀ tí ì kà ẹ̀sìn débẹ̀, bóyá ẹ̀ tí ì kà nípa ẹ̀sìn dáàrin o. Èyí ló jẹ́ kí ẹ ṣe mistake. Ẹ̀yin á máa ṣe mistake. Ẹ jẹ́ ń gbà á ní mistake tó tẹnu yín jáde. Hadith tó wáyé tó ń sọ wípé tẹ́ ẹ bá fẹ́ yan ìmáàmù lára yín, kó jẹ́ ẹni tó nímà, tó bá yẹ pé ìmọ̀ wọn ó rí bákan náà, kó jẹ́ ẹni tó dàgbà jù, tó bá yẹ pé ìdàgbà wọn ó rí bákan náà, kó jẹ́ ẹni tó ti ṣiṣẹ́ hajj, kó jẹ́ ẹni tó nípa yọ. So hadith yẹn kà á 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 ni, kì í ṣe pé ó rẹ̀ ẹyọ kan ló ti dúró. Ìgbà tí ìmáàmù Máàlìkì nígbà tó sì ń ka àwọn ṣùrùtù tí yẹn fi lè jẹ́ ìmáàmù, ṣùrùtù lè ìmáàmà, ó kà á síbẹ̀ nínú àwọn tó lè jẹ́ ìmáàmù wípé nínú wọn o, òun ni Rabbul Manzil, ẹni tó bá ní ààyè ibi tí wọ́n kọ́ mọ́sálásí sí òun, ó lè jẹ́ ìmáàmù. Ìlófà tẹ́ fi rí i, mo ti sọ bóyá ní ìjẹta àbí lánàá yẹn rántí má, wípé ìlófà tẹ́ fi rí wípé nígbà míì ọba Olúwo, ọba Àwó, ọba Abdulrasheed Telu, wọn a bọ́ síwájú àwọn jàmáà nígbà míì tí wọ́n wà lìkì ní bàbá yìí pẹ̀lú láwàní tí wọ́n ṣe Allahu Akbar tí wọ́n kírun fáwọn jàmáà. Kò sí ní tó fún wọn láṣẹ àti lè ṣe bẹ́ẹ̀ bí kò ṣe pé ibi tí wọ́n ti ń kírun o, mọ́sálásí wọn ni, mọ́sálásí Olúwo ni, àwọn ni Rabbul Manzil níbẹ̀. Ṣé ẹ ti gbọ́? So bàbá yẹn, bàbá mufti, ẹ lọ sí kí ni, ẹ lọ tún ìwé ṣé tíra lẹ́ka ní àbí ìwé Ẹ lọ tún un kà. So kẹ wá tún fatiwa yín ṣe, kẹ sọ pé ètè ló gbé yín, àbí ahọ́n ló gbé yín, àbí ẹnu ló gbé yín tẹ́ fi sí fatiwa ṣe. Àwọn àáfàá máa ń ṣe bẹ́ẹ̀, tí ó dájọ́ kan lánàá, tí ó padà wá rí mímọ̀ tó sọ̀rọ̀ nípa kí ni pé, ah, ẹjọ́ tí mo dá lánàá yìí, ẹ má bínú o, mo ṣe mistake ni o, bó ti rí bó ti rí nìyí o. So bó ti rí òun nìyẹn. Ẹ ṣeun, Sheikh Almufti Abdulmajid, àwọn mufti gidi nu, àwọn mufti tó yanjú. So bàbá, ẹ tẹ̀síwájú.
Pé àṣà wa nu, àmọ̀tẹ̀lá àṣà wa lọ náà ni.
So níbo wá jẹ́ àṣà wa òun, ẹ̀yin náà sọ pé kí ni wàá máa ṣe, kí ni a máa tẹ̀lé àṣà wa náà nu. Tó bá jẹ́ pé a máa tẹ̀lé àṣà wa, kí wá ló dé tẹ̀yìn fẹ́ yapa àṣà yẹn nísìnyí? Kódà, let me burst your brain, mo ti sọ rí, mo ti máa ń sọ gidi gan, mo ti sọ rí, mo ti máa ń sọ gidi gan wípé bẹ́ẹ̀ ni tá à ń sọ yìí gan, bó bá tiẹ̀ wá jẹ́ ọmọ ilé ibi tẹ́ ẹ pé tọ́ba bá lóun ò lò ó, kò sípò rípọ̀ ń bá bá ńlá ẹni tó lè pọ́n ní dandan fọ́ba wípé òun ló gbọ́dọ̀ lò. Káàdì tẹ̀ tó fẹ́ gbọ́nù, àwa mọ̀ pé kì í sọ ọmọ ilé òun, àmọ́ ká jẹ́ pé ọmọ ilé òun náà ni tí wọ́n padà á ṣe gbogbo findings náà pé ah, lóòótọ́ ọmọ ilé ni o. Tọ́ba bá sọ wípé pẹ̀lú gbogbo ohun tó ti ṣe yìí, àníṣe mi ò nílò ó, kò sí pọ̀rí pangba bàbá ńlá ẹnìkan tó lè ní dandan òun lọ bá gbọ́dọ̀ lò. Àyè pàṣẹ fọba, no, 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 no. Ntẹ́ yìí fẹ́ ṣe nu, tọ́ba ò gbà fún yín, tọ́ba fi dọ̀tá yín, ẹ fẹ́ máa pàṣẹ sọ́ba lẹ́nu. Àìlọ́ba ká lójó. Ọba Ghandi tàṣẹ pa lásìkò tá à ń lò yìí, sọ ohun tí gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ọba Ghandi Afọlábí ni lónìí yìí o. Tọ́lọ́hún sì jẹ́ kí wọ́n pẹ́ lórí àpèrè náà, kí wọ́n gùn lẹ́mìí ń bẹ̀, torí wípé ẹni táwọn gba ipò fún nígbà arú bẹ́ẹ̀ ṣẹlẹ̀ lásìkò rẹ̀, ó ṣe é tí ó dẹ̀ hun, tí ó dẹ̀ sẹ́ni tó sọ wípé ní tó ṣe hun kò tọ́ sí àti ṣe. Ẹni tó ń gbé lọ síwájú ẹ̀, ẹni tó ní mímọ̀ ni níwọ̀n bá lọ́dọ̀ tiẹ̀ náà, ẹni tó ní mímọ̀ ni lọ́dọ̀ tiẹ̀ náà, Ọlọ́run bá àwọn náà mà níwọ̀n bá báwọn náà ti ma, wọ́n sì gbé wọn lọ. Ọba sì ní n ò fẹ́, n ò fẹ́ ọba, n kò wá sẹ́ni tó tó bẹ́ẹ̀ tó kàn án nípa fọba náà. Bí ò bá yé yín tẹ́lẹ̀, ẹjọ́ máa yé yín, ẹ sì yóò máa wọnú làákàyè yín lọ, inú medulla oblongata yín, ẹjọ́ máa wọbẹ̀ lọ, kó máa sink síbẹ̀. Nígbà ọba lòun ò fẹ́, ọba sì lo fẹ́ tó power, agbára tí ń bẹ lọ́wọ́ ẹ̀, ipe ní tó bá wù àwọ̀ ọba la máa, ní tó bá wù ọlá lọ́lá máa ń ṣe. Ta ni ibo náà ti ní òsọ náà? Innal muluka ìzádàkàlù kọ́ríyàtán afúsàdúhà. Báwọn lọ́balọ́ba bá wọ ibi tí ò sáàyè, àwọn awáàyè síbẹ̀. Tí wọ́n bá dé ibi, tí wọ́n bá dé inú igbó, wọn á sọ igbó di ìlú. Oh. Igbó aginjù, tí wọ́n bá débẹ̀, wọn á sọ di ìlú ìsínú, wọn clear gbogbo ẹ̀ yìí. Àwọn èèbó ṣe kinní mọ́tò kan, ìmọ̀ọ́kọ tí wọ́n ń pè é, wọ́n ti wá lò ládùúgbò wa bí tá a wà ń bì yìí. Àfà mọ́tì ìkọlù gini, mọ́tì ìfikanlẹ̀. Ẹ bá ti ń gbẹnu légi báyìí, àṣegì ń ti ṣubú, òun náà ni ó ti igi ṣubú, òun náà ni ó wọ igi sẹ́gbẹ̀ẹ́ kan. Báwọn ọlá ti ń ṣe nu. Àwa ń sọ gbódì ìlú ni, à ń sọ gbẹ́dì gbòòrò. Bàbá Adímà Ọ̀làdùn ní Oyèwùmí Ajagunbádé kẹta sọ wọ́n ń dúgbé ọkùnrin ogun. Ó kàn á wò báyìí nípa ìwọ lágbájá Hamza, ṣèbí wọn náà ó lè ṣe máàmù ni. Bàbá mi, ilẹ̀ eré o, ilẹ̀ eré tún mí kàn yín lónìí. Olúwa kó sàlékún kẹ́, kó sàlékún gẹ̀ fún yín. Hamza Aláwìyé, ṣé wo ò lè ṣe máàmù ni? Kéwù rẹ ò débi kó o ò lè ṣe máa gbà kárí pé kábíyèsí a lè ṣe o, àmọ́ ṣe o, àmọ̀rún kí o.
Ọ̀rẹ́ abọ́ bẹ̀ wá wé láwà ní kó máa ṣe máàmù. Ìran wọn ò sínú ìran tí ń jẹ́ máàmù tẹ́lẹ̀. Àmọ́ by the power conferred on Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, àṣentó wù ni ó dẹ̀ mú Aláwìyé, ó sì fi jẹ ìmáàmù. Nígbà bàbá wa Aláwìyé lò ó, tọ́lọ̀ ní kọ́lọ́jọ́ ó dé tẹ́bẹ̀ pọ̀ pé ẹ dákun, ẹ má gbé kó níbi ibi ó ti wá òun, ẹ bá dá padà bẹ́ẹ̀. Ẹni àná tá mú wá tọ́ba lóhùn òfẹ́, òun náà àná tún mú lọ sáàfin tó tún lọ present. Ọba ní mo ṣe bẹ́ẹ̀ ti gbádùn ní ìmọ̀ pé àìsàn ara yín ò tí ì wò, ìmọ̀ pé ẹ̀ tí ì sàn. Mo ní ìfẹ́ èèyàn dandan ni kó jẹ́ òun náà lẹ́tùn mú wá ni. Bẹ́ẹ̀ bá lẹ́lòmí á tún gbé lọ síbòmí. Òun ló mú wọn ránṣẹ́ pé bàbá wa ìmáàmù àná Àṣàfà Sùnúsí àlùmọ̀hù láti pé kàn á jẹ máàmù. Bó o làkàrà ó sì wá dé yín akáyín tí ó wà dégun. So bàbá wa sòfin, bàbá mufti, ẹ wo ọ̀rọ̀ tẹ́ ń sọ dáadáa kẹ́ ẹ tó sọ ọ́. Ṣe gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ ẹ wò ó dáadáa kẹ́ ẹ tó sọ ọ́. Tẹ́ bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ níta tó dọ̀rọ̀ tí wọ́n kà á lè, because ní tẹ́ ẹ sọ yìí nísìnyí, evidence against yín ni ní gbogbo obi. Ẹ máa jọ ọ̀rọ̀ tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ jọ kó kúnná kẹ́ ẹ tó bọ́ta, kẹ́ ẹ tó máa sọ. Irú wa yìí kéré sẹ́ni tó yẹ kó máa fún yín lésì, but by the power conferred on us ìlà fi ń sọ. Akéré sẹ́ni tí ó jáde tí ó máa fún yín. A kì í sọ máa sá, a kì í sọ ọmọ tí ò ní tìjú, a kì í sẹni tí èyí bọ̀wọ̀ fágbà. Àmọ́ by the power, by the authority conferred on me, ìní mo ṣe bọ́ta tí mo fi wá ń sọ. Ǹdẹ̀ máa ń sọ wípé ẹ̀ka mi, ẹ̀kọ́ mi, gbogbo ohun tí ń bá sọ, ọ̀rọ̀ orí ìtẹ́ ni. Ẹ tẹ̀wájú.
Jẹ́ kí ọkùnrin ọba ṣe rẹ̀ lọ. Bí kóòtù wá yọ ẹ̀yọ́ kù wọn gbá.
Bí kóòtù bá yọkan yọkọ, ṣé kóòtù ló fi jẹ? Ṣé kóòtù, ṣé òun ló fi jẹ? Ìgbà tó fẹ́ fún yín ní suspension, ṣé kóòtù ló fún yín ní suspension? Bàbá wa Sàká Balógun, Balógun gbogbo olè Ògbómọ̀ṣọ́, tí bàbá wa Ọba Ghandi jáwé oyè lé lórí, tí wọ́n dẹ̀ gbé sàtífíkẹ́ẹ̀tì lé wọn lọ́wọ́. Nígbà wọ́n jẹ oyè náà tán, tí wọ́n wu ìwà tí wọ́n wù, tí wọ́n ṣe àṣemẹ́sì tí wọ́n ṣe, tí wọ́n sọ ọ̀rọ̀ àìsọ, ọ̀rọ̀ àìsọ tí wọ́n sọ, tínú bí àwọn ọmọ ọba tí wọ́n dá wọn padà nígbà tí wọ́n fẹ́ wọ ààfin. Bàbá yẹn ò ṣe lọ sí kóòtù kán ní àgbé ẹ̀yìn ọmọ bọ́lá sí kóòtù o, torí pé ẹ̀jẹ̀ kára ààfin wọ̀. Àbí kó sọ pé àwọn gbé Ṣọ̀ún lọ sí kóòtù o, torí pé kò lè kọ̀ fún àwọn ọmọ bàbá rẹ̀ tí wọ́n sọ wípé àwọn ò lè jẹ́ kí alábọ̀dé wá wọnú ilé bàbá àwọn, kó wá gbé Ṣọ̀ún lọ kóòtù nítorí ẹ̀. No now, ó ń ṣe déédéé ọ̀rọ̀ tí bàbá wa Okun Sàláù Babalájí Ògbómọ̀ṣọ́ ń sọ wípé he who hire can fire. Gbogbo ẹni ó bá gbàyàn síṣẹ́, bí iná ò bá wọ̀ mọ́ láàrin òun àtẹni tó gbà síṣẹ́, ọ̀sán kan òru kan ó lè lè kó lẹ́nu iṣẹ́. Oh God, a máa ń tà ń sọ àdẹ̀ní wíwìkúwì, Ọlọ́run ò ní já wíwìkúwì. Àwọn àgbàlagbà ti ṣàdúà fún wa nípa àní sísọ ìní ìjà sísọ. Ilẹ̀ ti sú díẹ̀, bóyá ká dáa dúró báyìí ná, àbíbò ní ká ṣe náà, ṣé ká máa bẹ́tò lọ? Ìfẹ́ dẹ́yìn yẹn wá lágara ni o. Ṣé ká dáa dúró àbí ká máa bá a lọ, ká sọ ọ́ dọ̀la? Báwo ló ti rí lára wa? Ǹjẹ́ ká dáa dúró báyìí? Ẹ̀yin èèyàn dákun, ẹ jẹ́ kí n mà. Ṣé ká lọ sùn? Báyìí pé ká dáa dúró, ẹ dákun, ẹ bá mi kọ yes ká dáa dúró. Tó wáyé pé ká tẹ̀ wájú, ẹ sọ wípé ẹ jẹ́ á tẹ̀ wájú ká máa bá ń so.
Ẹ jẹ́ rọ́wọ́ àwọn èèyàn náà. Ní ká tẹ̀ wájú ní àmọ́ bá a lọ, wọ́n ti ní àmọ́ bá a lọ. Ẹ ṣeun gẹ́ ni o. Please ride on, mashallah, mashallah, mashallah. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ọlọ́run ní dẹ́yìn náà dúró. Ẹ ṣeun. So bàbá wọn ní ẹ tẹ̀ wájú sà.
Ọba ń bá rí ẹ, wọ́n ní kó lọ tí mọ́ṣáláṣí pa. Wọ́n kọ́ àwọn kan lọ́wọ́ àwọn wọ́n bá lọ tí mọ́ṣáláṣí lóòótọ́. Nígbà tí ọwọ́ àwọn ọmọ.
Àwọn àwọn náà kún lọ́wọ́, àwọn náà kún lọ́wọ́, àwọn náà kún lọ́wọ́, àwọn wo làwọn wo làwọn wo ni àwọn àwo náà kún lọ́wọ́? Ẹ sọ wọn. Àwọn kó àwọn wo làwọn wo ni? Sáwọn aláwo ni wọ́n ní kó lọ ti mọ́sálásí ni? Sáwọn Kìrìsìtẹ́nì ìní bàbá kó kí ìlé lọ́wọ́ pé ẹ lọ ti mọ́sálásí ni? Àtàwọn làwọn àwọn tó tẹ̀lé sọ. This man is so funny. Ah ah. This man is so funny. Ah ah. Àwọn àbí sáwọn èèyàn ò gbọ́ àrùn dáadáa ni? Ẹ jẹ́ kẹ́ ẹ gbọ́, ẹ jẹ́ ẹ gbọ́.
Bàbá ń bá rí ẹ, wọ́n ní kó lọ tí mọ́ṣáláṣí pa.
Okay.
Àwọn kan lọ́wọ́ àwọn wọ́n bá lọ tí mọ́ṣáláṣí.
Ẹ̀rí yóò jẹ́ kó rókùn mi. Wọ́n kó àwọn. Àwọn ọmọ wọn ti fẹ́ máa dà mí láàmú. Àwọn ọmọ wọn ti fẹ́ máa dà mí láàmú, wọ́n ti ń pè mí. Yéè, wọ́n kó àwọn wo làwọn sáwọn aláwo ni wọ́n kó kí ìlé lọ́wọ́ pé kó lọ ti mọ́sálásí? Sáwọn oníṣẹ̀ṣe ni wọ́n kó kí ìlé lọ́wọ́ pé kó lọ ti mọ́sálásí? Sáwọn Kìrìsìtẹ́nì ni wọ́n kó kí ìlé lọ́wọ́ pé kó lọ ti mọ́sálásí? Àwọn wo làwọn àwọn wo ni? Ṣé ẹ ti rí? Ẹ rí mo kọ wèrè wèrè two wèrè two. So àwọn ọmọ wọn, àwọn ọmọ tó distract wọn lánàá tí wọn jáde program ṣe, àwọn màmá lọ save nọ́mbà wọn ni. So mo sọ pé tí n bá ti rí ní gbé èmi jẹ́ kó distract mi. Àwọn bàbá ní bàbá fẹjọ́ yẹn láwọn mùsùlùmí lọ́wọ́ náà ni àwọn àyímà ìlú, àwọn Special Committee on Islamic Affairs nínú ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn yẹn làwọn náà fẹ́ sọ ni wọ́n lè sọ wọ́n. Ẹ̀yin náà wípé ẹ bá sọ, ayé sọ pé kí wá ló lè ń bẹ̀. Bàbá yìí ò dá, bàbá yìí ní ó yá ẹsẹ̀ sí yín, ẹsẹ̀ dájú ẹ̀sìn yín bọ́lọ́run bá ti ní ẹ sọ. Ẹ̀yin àyímà, àwọn onímọ̀ ni àwọn rábítà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Rọ́bìtàtùlà ìmọ̀ wal ulama nílùú Ògbómọ̀ṣọ́, fáríhùn Ògbómọ̀ṣọ́, àwọn rọ́bìtà South West, ẹ̀ka àwọn tó wà lÓgbómọ̀ṣọ́, àwọn àáfà, àwọn onímọ̀ ní bẹ́ńbẹ́, àwọn tí bàbá sọ̀ ń kọ́rọ̀ òun lé lọ́wọ́ nù, àti àwọn Special Committee on Islamic Affairs. Àwọn àyí sì ní gbogbo wọn pátá mùsùlùmí ni wọ́n, tí bàbá wa ààrẹ mùsùlùmí tí wọ́n ń jẹ́ alága fún, tí wọ́n ń jẹ́ chairman fún organization náà, àbí kí n pè ní láàpẹ organization náà ni àwọn Special Committee on Islamic Affairs. Àwọn ni bàbá wa sùn ń fa ọ̀rọ̀ náà lé lọ́pẹ́ tọ́rọ̀ bá rí báyìí, bẹ́ẹ̀ tí máa yanjú ẹ̀ nínú ẹ̀sìn yín, ẹ̀ yanjú ẹ̀ o, ká má bàa fi rógun, ká má bàa fi rí wàhálà o, àfẹ́tàjẹ́ lÓgbómọ̀ṣọ́ o. Àwọn àyẹn náà wá lọ ti mọ́sálásí táwọn hooligans, àwọn thugs tí wọ́n pè ní Muslim youths, àwa ọ̀dọ́ mùsùlùmí àkíńsùn ń jàgídíjàgan, àfàwọn tí wọ́n bá ya ẹ̀hànà nínú wa, àwa yóò sì kí ń ṣe ẹ̀hànà. Àwọn ẹ̀nú wa lọ já mọ́sálásí láti dá ààfin, láti dá àṣẹ ọba, àṣẹ ààfin láti dá kọjá.
Sọ ẹ̀yin náà wá fẹ́ sọ ó kọ yín lẹ́nu, ẹ wá ní àwọn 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 làwọn àwọn ẹ tẹ̀wájú.
Bó ti bẹ̀rẹ̀ nu. Àwọn tá a wá bá ọba tá a sọ pé ẹ má rìnrìn àjò tẹ́lẹ̀ yìí o, tọ́ba ọ̀gbọ́ ẹ ọ ti dà. Sáwọ́ wà pé tó pọ̀ ọba wà lẹ́yìn olùsòfin àbàtàlọ́ba ọ̀dà wọ̀ ní sẹ́yìn o.
Ìgbà tẹ la ilaha illallah, ẹ fún ọba ní advice ní n tó please mind ti yín, tí kò ń ṣe n tó favour ẹ̀sìn wa tá à ń sìn, tí kò dẹ̀ ń ṣe n tó favour àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́, tí kò dẹ̀ ń ṣe n tó favour inú ilé ibi tí wọ́n ti produce ìmáàmù yẹn. Ẹ wo iye èèyàn tẹ́ ẹ fẹ́ ṣẹ̀ o, ẹ wo iye èèyàn tẹ́ ẹ fẹ́ ṣẹ̀ o. Ẹ fẹ́ ṣe ẹ̀sìn Islam, tá a bá lẹ fẹ́ ṣe ẹ̀sìn Islam, ẹ fẹ́ ṣe Ọlọ́run ọba tó ní Islam àkọ́kọ́ nìyẹn. Nítorí selfish interest yín, ẹ fẹ́ ṣe àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ láti pé ẹni tí ò lẹ́tọ̀ọ́ kó máa kírun fún wa, láti pé ẹni tí ìdájọ́ òfin ẹ̀sìn wa tá à ń sìn yìí, ẹni tó ti dájọ́ rẹ̀ pé kèfèrí ni, kó máa kírun fún wa. Imam Malik dẹ̀ sọ wípé wàyúkìráhu al-imamatu al-kafir, akọ ìmáàmù tó jẹ́ kèfèrí. Àwọn òkè àbò ní kèfèrí ó ṣe lóhun ó ṣáájú ẹni tí èsè mùsùlùmí, bóun ló ṣe lóhun ó ṣáájú tí ó kírun fún yàn? Àṣẹ ìwà máa sọ̀rọ̀ ẹni kèfèrí. Ànábì ní mani dáa aban, ẹni tó bá pàpè mọ́ra bàbá kan gẹ́rà àbíyì, tí èyí ṣe bàbá rẹ̀, pé bàbá yìí ló bí mi, kò lẹ́yìn ṣe bàbá rẹ̀ ló bí, wàá wà yà alámọ̀ anáwó gẹ́rà àbí òun gẹ́gẹ́ sì mọ̀ pé bàbá tó ní òun ló bí òun yẹn ò kì í ṣe òun ló bí òun. Ànábì ní fakọ̀dì káfàrọ̀, pàápàá onítọ̀hún ó ti ṣe kèfèrí. Fàlìyàtàbá wa ọmọ káàdà wúmìnà náà, kó gbé àpótí àga ọlá tí ó fi jókòó nínú iná, kó kàn án lọ́wọ́ látàyé ń bí. Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀. Ẹni tá a wá ń sọ yìí kò rí bàbá rẹ̀ present. Ó kọ́ dé, ó ní ọmọ òkè àgbẹ̀dẹ lòun. Nígbò yá tí wọn rí lẹ̀ lókè àgbẹ̀dẹ, ó kọ àti sàlàfọ́n lọ́mọ sàlàfọ́n lòun. Wọ́n trace ẹ̀, wọn rẹ́dí ẹ̀ ní sàlàfọ́n. Ó kọ àsọpẹ́ ara làmà lòun, ó ní kinní kan lòun, ó ní sàkà Àmọ́dù lòun, ó ní gbá lòun, dáwò lòun. Kò rí bàbá rẹ̀ trace, òun gan ọmọ bàbá tó bí òun. Ó parọ́ bàbá. Ẹ̀sìn Islam ṣe sọ pé ẹni tó bá sọ bẹ́ẹ̀, ẹni tó bá ṣerú wà bẹ́ẹ̀, Islam ní kèfèrí lonítọ̀hún. Ẹ wá fẹ́ kí kèfèrí máa kírun fáwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ fẹ́ ṣe àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Pàtàkì jùlọ inú ìdílé tí wọ́n ti produce ìmáàmù yẹn tó yẹ kí ìmáàmù yẹn ó ti jáde, ẹsẹ̀ wọn ẹsẹ̀ generation tí ń bẹ́ ń ta lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Kódà ẹsẹ̀ àwọn coming generation, àwọn generation wọn tó ń bọ̀ lọ́nà. Ẹsẹ̀ wọn tó tẹ́ báyìí lè ti gbé ọ̀rọ̀ yìí sí bí bó ṣe wà yìí nísìnyí, tẹ́ ẹ̀ tètè correct ẹ̀, a jẹ́ wípé ẹ ti bà tàwọn kan jẹ́ nínú ìdílé yìí, nínú ìran yẹn nìyẹn. Ànábì sọ pé n ti ń jẹ́ àbòsí ni pé kí ni o, kẹ́yìn ò gbé n tí ò lẹ́tọ̀ọ́ sáàyè ibi tó tọ́, nǹkan tí ò tọ́ ká wá gbé e síbi tó tọ́, yàbòsí nìyẹn. So ẹ má jà ṣàbòsí, ẹ má jà parọ́. Á lo ayé yìí, ayé yìí máa tán. Báyé yìí ò bá tán lójú wa, àwa ò tán kò nínú ẹ̀. Ọ̀run tá a fẹ́ lọ lò tí ò ní tán láéláé ní ẹjẹ́ á máa sáré. Gbogbo èmi ni president ni, èmi ni governor ni, èmi ni senator ni, èmi ni rep ni, èmi lọ́ba ni, èmi ni joyè ni, èmi ni máàmù ni, èmi ni mufti ni, èmi làfà òǹwàzí ni, èmi làfà tẹ̀síìrù ni, èmi ni kíníkan ni. Gbogbo wa ó kúrò nínú ayé. Àwọn tó ti jẹ́ lánàá, níbo ni wọ́n wà?
Sọ̀rọ̀ rẹ̀ kù.
Wa aleykum salam.
Ẹ kú ètò, ẹ̀ka nígbà.
Ẹ ṣeun.
Ẹ̀sìn agbábí ètò yín lónìí.
Àdúpẹ́.
Ẹ ṣe púpọ̀, Ọlọ́run ní tó bàjẹ́.
Àmì o. So òun ni wípé ẹ ṣeun, ẹ kú dásétò. Òun ni wípé ntọ́lọ́hún bá sọ, ntòfin ẹ̀sìn wa bá sọ, òun làwa máa ṣe, òun la máa ṣe. Ntọ́lọ́hún bá ní àmọ́ ṣe àní ṣe. Àáfàá wa sọ wípé Kí ni bàbá mufti sọ? Ẹ jẹ́ ń play rẹ̀ náà. Ṣó ti padà ní? Ah, ooo, bó ni màá ṣe gẹ́ẹ̀tì àárín yẹn padà báyìí?
Tọ́ba ọ̀gbọ́ ẹ ọ ti dà sáwọn wà pé ọba wà lẹ́yìn ẹ̀yìn tó lè sófin àbàtà lọ́ba àwọn àwọn ò ní ṣe yìí.
Kí ni tó lòdì sófin tọba ń tẹ̀lé tẹ̀ fi ní tẹ̀lọ́ba? Kí ni tí ó lòdì sófin tọba ń tẹ̀lé? Ẹ̀yin mufti, ẹ ṣàlàyé ní tó lòdì sófin yẹn tọba ń tẹ̀lé. Afẹ́kẹ́ ṣàlàyé ẹ̀ fún wa, kẹ́ ẹ̀ dẹ̀ fi Àdìsá nẹ́bí àbí àyà Kùránì, kẹ́ ẹ fi back evidence yín. Ẹ fi àyà Kùránì àbí Àdìsá nẹ́bí, ẹ fi back evidence yín tí ọba fi ń ṣe tó lòdì sófin, òfin ẹ̀sìn tẹ́ ẹ mà, òfin ẹ̀sìn tẹ́ ẹ kọ́ nípa rẹ̀. Ẹ jẹ́ tẹ̀fà òfin ẹ̀sìn tẹ́ ẹ kọ́ nípa rẹ̀, òfin ẹ̀sìn tẹ́ ẹ mà.
Níta dọ̀tà ààfin sínú.
Ẹ̀yin náà gbọ́, wọ́n ní táwọn dọ̀ta ààfin sí nìyẹn, because ààfin sọ wípé báyìí lọ̀rọ̀ ti rí. Ẹ̀yin ní ó dáná, ojú tẹ̀yin fi wò ó nìyí. Ok, ẹtẹ wájà sọ wípé ojú tẹ́ ẹ fi wò òun, bóyá náà lẹ fẹ́ support. Ó ní bò lẹ́ẹ̀tì rìn ní ọ̀nà tó tọ́, ẹ lè convince ọba yìí. Kò ń ṣe pẹ̀lú rudeness, kò ń ṣe pẹ̀lú kẹ́ dà wọn hooligan síta, kò ń ṣe pẹ̀lú kẹ́ máa sponsor àwọn bloggers, àwọn paid bloggers. Kò ń ṣe kẹ́ máa sponsor wọn ìlọ̀rọ̀ yìí fi máa settle. Kò ń ṣe kẹ́ máa kó àwọn charge and bail lawyer kan wá láti inú ìlú kan, ká máa sọ wípé kinní kan ṣe gbá kan, kinní kan ṣàwo kan. Rárá o, ní tó fi sọ ní tó fi ìlú wọn sọ àbí ní tó fi ìlú tiwa sọ. Ó dà kí wọ́n dín chinchin inú orí wọn. Táwọn èèyàn daft ni, wọ́n dẹ̀ ń pera wọn ní lọ́ọ̀yà. Táwọn eléyìí tọ́ ní wọ́n tọ́ kán pè wọ́n nídìí lọ́ọ̀ṣá, wọ́n tọ́ kán pè wọ́n barrister. Wẹ́ẹ́ ìyìn lè bú wọn náà, ẹ má ti dẹ̀ bú wọn. Ó ṣeé ṣe kí wọ́n ti rí yín lẹ́ni tó pọ̀ dà. Ó ṣeé ṣe kí wọ́n ti rí yín lẹ́ amukun mẹ́kọ̀ọ́. Ó ṣeé ṣe kí wọ́n ti rí yín ní òpònú tó tún sọ̀wé nù, òpònú sọ̀wé nù. Àwọn èèyàn mi kan tó wá láti Kútọ́nù ní last week, àwọn náà tún jẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ bá ponú kò gbọdọ̀ tún sọ̀wé nù. Ẹni wọ́n sọ fún wípé tọ̀ wá lọ ra ta wá lọ́jà o, àti tìmọ́ àtàlùbọ́sà. Ní tí wọ́n sọ fún pé kó wá lọ rà wá, wọ́n tún wá kọ́ sínú ìwé fún un, wọ́n sì fi owó lé lọ́wọ́. Ata, tìmọ́ àtàlùbọ́sà òun ni kẹ́ ẹ kó lọ rà lọ́jà o. Àwọn tó bẹ̀ ní sẹ́nẹ̀ tí mọ̀ pé ó ponú, yóò gbàgbé kó tó dọ́jà, ló jẹ́ kí wọ́n kọ́ sínú ìwé fún un. Ó wá dí ọjà, ó mówó dọ́jà, kò mọ tí ó rà mọ́, ó ti gbàgbé ní tó fẹ́ rà. Nígbà ó ti gbàgbé ní tí ó rà, wọ́n tó wá ní ó dáná ìwé tí wọ́n máa ń kọ fún ọ, ìwé tí wọ́n á kọ fún ọ ńkọ́? Ó lóun tún ti sọ́ọ̀nù. Tẹ́ ẹ mọ̀ pé òpònú sọ̀wé, ìtumọ̀ òpònú sọ̀wé nù nù. Àwọn lọ́ọ̀yà yẹn, àwọn barrister yẹn, wọ́n mọ̀ pápọ̀ dà ní yín, òpònú sọ̀wé nù ní yín. Ẹ gọ̀, wọn á fẹ́ jẹ lára yín. Ẹ mọ̀ pé níbi irọ́ làwọn ti ń jẹ. Ní táwọn ní tí wọ́n sọ pé kò lè possible, kò lè ṣeéṣe, wọ́n ní yóò ṣeéṣe náà ni. Igi tó ti gbẹ, tó ti ń ju, kíkan ti mu, tó ti ń kulúrú báyìí, wọ́n wà ní à igi yìí sì lè wu, á lọ gbìn sínú gbẹ màálù ní àwọn máa bomi sí lójoojúmọ́. Kò sí irú omi tẹ́ ẹ lè bù sí láyé, wàdá kò lè wù. Àmọ́ àwọn ọmọ tẹ̀yìn pé yóò wù, wọ́n á máa fi gbowó lọ́wọ́ yín. Àwọn ti rí yín pé ẹ gọ̀, wọ́n fẹ́ máa gbá yín, wọ́n fẹ́ máa gbowó lọ́wọ́ yín ni. Òfin ìlú tiwọn àbó òfin ìlú tiwa anyaga yín láyé yìí, ẹ̀yin rádaràda, ẹ̀yin American dustbin. Èbúta máa ń búra àwọn àtàfin bẹ ní jẹ́ló sinmi nu. Stupid bastard, American dustbin. Ẹ dákun, ẹ ó dùn púpọ̀ lásìkò yìí. Ẹ jẹ́ ń wo, ẹ jẹ́ ń wo, ẹ jẹ́ ń wo, ẹ jẹ́ ń wo. Ọ̀dà ní ẹ jẹ́ ń fi díẹ̀ kún.
Wọ́n wá yan àwọn kan kan ṣojú nínú wa. Dr. Saka Balógun ọjọ́ ga wa. Mọ̀súrù Jìde èmi nígbà tó ta àfin ni wa.
Ẹ níwọ̀ ẹ pé ẹ̀ ń ṣiṣẹ́ against ààfin. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tí ó bá ti ń ṣe ntọ́lọ́wọ́n ọba ò fẹ́, ọ̀tá Ọlọ́run ni. Tí wọ́n bá regard yín as ọ̀tá ààfin, kì í ṣe ẹnìkan lẹ́yìn kí wọ́n mọ́ṣáláṣí yẹn tẹ̀ fún aṣọ kí wọ́n yẹn yín sọ dúpọ̀ tá ààfin ni yín àtẹ̀yìn àtàwọn tí wọ́n dákọ. Tí wọ́n bá regard yín, tí wọ́n bá name yín, tí wọ́n bá label yín As ọ̀tá ààfin, ọ̀tá ààfin ni yín. Pé gbogbo ẹni tó bá ti ń ṣe ntọ́lọ́wọ́ ọba ò fẹ́, àfà, ọ̀tá Ọlọ́run ni wọ́n. Gbogbo ẹni tó bá ti ń sọ ẹni tó lòdì sófin Ọlọ́run ọba, ọ̀tá Ọlọ́run ni. Gbogbo ẹni tó bá ti ń ṣe ẹni tó lòdì sófin ààfin, ọ̀tá ààfin náà ni. Kí wọ́n lọ́tá ààfin ni, ẹ̀yin náà kọ́ ọ̀tá ààfin ni yín. Anybody ò lébẹ̀lì yín àsọ̀tá ààfin, ẹ̀yin gangan fúnra yín ẹ mọ̀ pọ̀ tá ààfin ni yín. Ẹ mọ̀ lọ́kàn ara yín, ẹ mọ̀ lọ́kàn ara yín, ẹ mọ̀.
Tó fa ọ̀rọ̀ lọ̀rọ̀ kúnná tẹ́lẹ̀mí lọ̀rọ̀ kúnná ẹ kí àwọn suspend mi, àwọn tó fa yín nù.
Kìí ṣe tó fàánù ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ẹnìkan ní stupid bastard American dustbin, bá a ti máa ń búra wa ń gbà nù ẹ, wọ́n ti bá mi kọ́ ta. So n tó fà á kọ́ àti sọ, mo ti sọ níbẹ̀rẹ̀ ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò yìí wípé ẹnìkan náà sì tún bàbá wa AIG Babalọ́lá, nínú àwọn olóyè ààfin ni wọ́n tí wọ́n foyè dá lọ́lá sáwọn kan ní Jagunmólú ni wọn ṣe ní kí wọ́n lọ rọ́kúnlé. Bàbá ọkùn Sàláù, nínú àwọn olóyè ààfin ni wọ́n, Babalájọ of Ògbómọ̀ṣọ́ land, wọn ṣe ní kí wọ́n lọ rọ́kúnlé. Irọ́ lẹ fèyún pa, irọ́ lẹ ṣe kíni, irọ́ lẹ fèyún pa. Ẹ sọ̀rọ̀ mẹ́sàn-án, ẹ sọ̀rọ̀ mẹ́wàá, ẹ parọ́ mẹ́sàn-án àtààbọ̀. Ìlàjì tí ń tin ní òótọ́ tó tún wà ń bẹ náà, ẹ màmá sọ ni láti fi ẹsẹ̀ irọ́ mẹ́sàn-án àbọ̀ tẹ́ ẹ pa láti fẹsẹ̀ rẹ̀ nílẹ̀. Ibi náà ni a ti máa dúró ní alẹ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run, 10:33. Ẹ má bínú, kì í ṣaago ni mò ń wò ní 10:33 o, 10:29 lólu o, but ibi tí fídíò yẹn dé òun ni mo note down bá ń pé 10:33. So ibẹ̀ láti continue lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Kọ́lọ́ mọ́ pé wà lókù àtàwa àtẹ̀yìn tí a jọ ń ṣètò náà, Ọlọ́run kó fẹ̀mí wálẹ̀, kó ṣàlékún àlàáfíà fún wa, kó ṣàlékún ọgbọ́n ìmọ̀ àtòyé fún wa. Mú kí gbogbo yín púpọ̀ gan, ẹ kú àtìlẹyìn, ẹ kú àdúrótì, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wish mi fún birthday, wishes pọ̀ gan o, but mi ò rí birthday gift o. Ó yẹ kí gift ó wọlé náà. Wishes yẹn pọ̀ gan. Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀ gan. Ẹ ṣeun, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Lágbára Ọlọ́run, Ọlọ́run jẹ́ ká jọ gùn lẹ́mìí, kò ní fi ọdún yìí ṣe àṣemọ́láyé fún èmi. Bákan náà ni wishes tẹ́ wish mi yẹn kò ní fi ṣe àfihàn fẹ́yìn náà tẹ́ wish mi nínú ayé. Àjọ ìrira wa pẹ́, àjọ lo ìsẹ̀mí ìrọ̀rùn nínú ayé. Ọlá ìtóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá ìníkó Ọlọ́run, ọlá ìpè méjì Ọlọ́run. Bákan náà, bàbá wa ọba aláyélúwà, His Imperial Majesty, ọba Ghandi, àtọba tẹ́lẹ̀ kó tó dọba, òun ni Gandhi, òun ni Gandhi, àtọba tẹ́lẹ̀ kó tó dọba, òun ni Gandhi. Ọba wa Gandhi, Ọlọ́run máa fún yín láàbà balẹ̀, Ọlọ́run má dà yín láàmú, Ọlọ́run má dà ìlú rú nígbà tí yín, Ọlọ́run má fi àpèrè náà má fi dà yín láàmú, Ọlọ́run má dẹ̀ fi Ọlọ́run fi yín láyà balẹ̀ fún ìlú. Bàbá wa Sheikh Saheed Alitikọ́nù Billah, mò ń retí birthday gift mi. Nọ́mbà mi tẹ́ ń bẹ lọ́wọ́ yín yẹn náà ní ó pè mí, ẹ bá ń sẹ́ǹdẹ̀ síbẹ̀. Alitikọ́n bí n bá gbà lọ́wọ́ gbogbo èèyàn, àfàwọ̀ Àdìsá Yusuf Saheed, ẹ̀yin ni mò ń bá wí, mo fẹ́ káwọn èèyàn ó mọ̀ ni. Tó tẹ́ bá ti ṣe, màá kéde yín lọ́la pé Alitikọ́n ṣe báyìí. Tó mò ń retí birthday gift mi látọ̀dọ̀ Alitikọ́n. Ọlọ́run yóò ṣe é nírọ̀rùn bí gbogbo èèyàn ò bá ṣe Alitikọ́nù. Mọ̀kádàmù ìmùlẹ̀ yín ni, ọ̀rẹ́ yín ni, ààyò yín. Anta zemili wa anta rọ̀fíkì wa anta sọ̀díkì wa kaza habibi. So olólùfẹ́ mi tó pọ̀ nìyí, Ọlọ́run ní jẹ́ kí àjọ wálẹ̀, Ọlọ́run yóò máa ṣàlékún àgbéga fún wa. Abáwọ́bá, Ọlọ́run kò fi yín láyà balẹ̀ fún ìlú, Ọlọ́run kò fi ìlú láyà balẹ̀ fẹ́yìn náà. Gbogbo àwọn olóyè láyé ààfin bàbá wa sọ̀hún, Ọlọ́run máa bá akọ yín máa ṣe o, Ọlọ́run máa bá akọ yín máa ṣe o, Ọlọ́run má jẹ́ sì ṣe o, má jẹ́ sì wá wó, Ọlọ́run má jẹ́ sì wá wó. Gbogbo àyè tó ń kálukú yín náà ń bá bàbá wọ bá mójútó, gbogbo ètò tó ń kálukú yín dì mú, Ọlọ́run má da ìletò náà rú. Wọlá agbára Ọlọ́run, láì tóbi Ọlọ́run, láì ní kó Ọlọ́run, wọlá ìpè méjì Ọlọ́run. Gbogbo àwa ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ náà, Ọlọ́run kò fi wálé àbálẹ̀ àwa tá à ń bẹ nílé àti gbogbo ẹ̀yin tẹ́ wà lájò, dákun Ọlọ́run má jẹ́ àgbúrò ara abúṣẹ́kún. Wọlá títóbi Ọlọ́run, wọlá agbára Ọlọ́run, wọlá àìníkù Ọlọ́run. Ní ìparí pátápátá, Mo tún bá bàbá wọ ọba, mo tún kí wọn lẹ́ẹ̀kan sí fún kú oríire tí mọ́tò yẹn. Epo ni ó máa lò bàbá, kò ní lo ẹ̀jẹ̀ sà, epo ni ó máa lò, epo ni ó máa lò. Bákan náà mo sún kí yín wípé ẹ kú ìpalẹ̀mọ́ ìgbàlejò wa ní ààfin yín, ní inú ilé wa, ní inú ilé wa. Ẹ kú ìgbàlejò wa ní ọ̀la. Gbogbo òdílé àrẹ̀mọ mo sọ lánàá, à ń bọ̀ wá sáàfin láti wá ṣe ẹ̀ǹlẹ́ ẹ̀ǹlẹ́ ń bẹ̀rùn, láti wá ṣe ẹ̀ǹlẹ́ ń bẹ̀rùn, láti wá ṣe é sí yín, láti wá kí yín àti láti wá fi dá yín lójú gbogbo tí ń jẹ́ ìdílé àrẹ̀mọ pátápátá, àtọkùnrin àtóbí wa. Àwa ò sí níbi ọ̀tẹ̀ o, a dẹ̀ sí níbi kó bàjẹ́ o. A wà níbi kí Ògbómọ̀ṣọ́ máa lọ síwájú, a sì wà níbi kí ìlú Ògbómọ̀ṣọ́ kí dàgbàsókè kó máa dé bá. Èwo ní by what time tomorrow? Ṣé program tá a fẹ́ ṣe yìí, tá à ń ṣe yìí, same time náà ni ló máa jẹ́? But ìgbà tí gbogbo wa tí ẹ tẹ́ kún wa tẹ́ gbàlejò wa láàfin Ṣọ̀ún lọ́la, ẹ kún wa, ẹ jẹ́ kí gbogbo ó jọ, ẹ tẹ̀lé wa lẹ́yìn, ẹ tẹ̀lé wa lẹ́yìn lọ kí bàbá wa, kájọ lọ kí bàbá wa ọba. Aago 2 pẹ̀lú ògo Ọlọ́run. Ètò tá a ṣe, wọ́n padà sọ fún mi wípé aago 2 òun ni, torí ẹ lò mo wọ́n dà kí mo dágo 3 fẹ́nìkan lánàá, so wọ́n sọ pé ó sì aṣọ pé aago 3 ni, aago 2 lọ́sàn-án ọ̀la òun ni pẹ̀lú ògo Ọlọ́run. Kọ́lọ́n kó fẹ̀mí wálẹ̀, kọ́lọ́n kó jẹ́ ká jọ sí pẹ̀lú ìdùnnú àti ìrọ̀rùn. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Oorun ayọ̀ lásùn o, a nítojú oorun bọ́ sípò òkú o. Bẹ́ẹ̀ ni a dẹ̀ ní ti ojú oorun bọ́ sí ipò àìsàn pẹ̀lú ògo Ọlọ́run. Àlàáfíà ara tá a fẹ́ gbé sùn yìí, iná làágbèjì padà tó bá di láàárọ̀ ọ̀la. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń dúpẹ́ ní gbogbo ìgbà, torí pé láti ra data máa wo àwọn fídíò tá à ń ṣe jáde yìí, fídíò tí ọmọ wọn tó gùn tó gùn. Ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mu wa kò ní ẹgbẹ́ yìí. Olólùfẹ́ àtẹ̀wò fídíò wa, ní tó ti dá inú ọ̀rọ̀ wa lónìí fọwọ́ bàjẹ́ kàn, ní tó ti dá inú ọ̀rọ̀ yẹn lónìí fọwọ́ bàjẹ́ kàn, ní tó ti dá inú ọ̀rọ̀ kálukú wa lónìí fọwọ́ bàjẹ́ kàn. Àwọn tó wá kù díẹ̀ káàtó, àwọn tó kù díẹ̀ káàtó nínú ayé òǹkálukú, Ọlọ́run bá kó fi sọ rẹ̀, kó fi sọ wa, kó dáàbò rẹ̀, kó ìgbà kó bá ṣàtúnṣe lórí gbogbo ẹ̀. Títóbi Ọlọ́run bá fi bẹ́ẹ̀, títóbi ànábì rẹ̀, tóbi Jesus Christ, tóbi Ọ̀rúnmìlà fi bẹ́ẹ̀, tẹ́lẹ̀ pé mẹ́ta lọ́kan ìlú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni mẹ́ta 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 lọ́kan ilẹ̀ Yorùbá tó bá jẹ́ tó kálukú ni kó kálukú kó mọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan. Then ẹ wá jẹ́ ká understand, ẹ jẹ́ kó yé wa dáadáa. This is an educational videos. Yeah, I'm producing all these videos for the benefit of the youths, the young ones, the children, so that we can be able to know, we can be able to differentiate from good and bad. When you see somebody behave in one way, when we show it to you, we explain, we elaborate to you for you to know whether that behavior is true or it is right. If it is right, you are going to know. If it is wrong, you are going to know. And once you have known, definitely you have known between the good and bad. You can be able to follow the right path. That is the goodness. You see, that is the reason why I'm producing my own free videos. A ṣe fídíò láti tàbùkù anybody. A ṣe láti pọ́n anybody ní, láti yẹ ẹnìkankan sí àbí láti tàbùkù anybody. À ń ṣe ká máa fi kẹ́kọ̀ọ́ ní àwọn ọ̀dọ́, ká má bàa jìn sọ́fì ayé. Àwọn tó ti jìn sọ́fì ayé, ká máa fi tiwọn kọ́gbọ́n, ká má fi ọ̀rọ̀ ara wa kọ́gbọ́n. So mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, mo dúpẹ́ gan. Àwọn táwa ti subscribe, ẹ jẹ́ ká subscribe. Àwọn tó bá ti subscribe tẹ́lẹ̀ kan náà ni notification kan náà ni ọ̀fẹ́ dẹ̀ ló bá dé, ìdìbò ní jákòbọ̀ inú àkáǹtì wa. Fídíò táwọn èèyàn gẹ́gẹ́, jẹ́ káwọ́ sàlẹ̀ pàápàá lọ́wọ́ tá a lè takọ̀ subscribe sí SUBS ọ̀nà bíi, ẹ jẹ́ kára àfikà tẹ̀ lórí yọ̀ padà, yóò di subscribe SUBS ọ̀nà bíi yóò gbé nísẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, ká fọwọ́ tí aago yẹn, aago yẹn yóò yí padà, yóò di aago 3, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Iṣẹ́ ìkọjọ́ ọ̀tún fún ní àbójọ́ wà láfíà tòkí ẹ̀ pátápátá yẹn tí ẹkùn náà yóò dàbí funfun bí fóònù mi, òun ní ká tẹ̀ wọ́n kọ́ yìí dọ́gbọ̀ ẹ̀sẹ̀gbẹ̀ rẹ̀, òun ní ká tẹ̀ bá yìí tẹ̀ notification nìyẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde, tí láìpẹ́ jáde, sọ́ọ̀ ti ń jáde, táwọn yẹn bá comment, tẹ́ ń dáhùn sí comment, ẹ rí i pé ẹ̀yin ni ó máa jẹ́ ní àkọ́kọ́ láti máa ronú tó ń lọ lórí channel. Ọ̀fẹ́ dẹ̀ ni, ìdìbò ní Jákọ́bọ̀, wọn ní já dátà yín rárá, ọ̀fẹ́ lẹ́ ó máa lò ó, ọ̀fẹ́ ló bá dé, ẹ̀lẹ́dẹ̀ máa gbádùn ẹ̀ títí ayérayé. Ẹ̀kan náà wà ní ó yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gan. Ilé ayé wọ̀ ní wọn wò kò ní bàjẹ́. Àwọn tá a subscribe tẹ́lẹ̀, àwọn máa gbádùn ẹ̀ lọ ní pẹ̀lú ògùn tọ́lọ́wọ́ bá. Àwọn tá a rẹ̀ tún subscribe náà, ilé ayé wa, ọ̀nà wa, Ọlọ́run ní ba kankan jẹ́ nu wa, àmì àṣẹ. So ẹ jẹ́ ká máa retí tuntun. Àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o, àdúpẹ́ gan pé ẹ̀ ń wá àwọn fídíò sí wa, ẹ tún máa bá wa share rẹ̀ jáde, ẹ̀ ń bá wa pín jáde tí káyọ̀ máa subscribe. Ilé ayé wa náà kò ní bàjẹ́. Àdúpẹ́ gan, àdúpẹ́ púpọ̀.